O. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ìwọ ni. Ìrìn àjò ọ̀sẹ̀ náà látún ti mú, ìwọ náà tún ní. Agbára rẹ ni mo fi wọ, ni mo fi ń lọ, tí mo fi bọ̀, tí mo fi ń wọ, tí mo fi ń jáde. Gba ọpẹ́ àti ìmí, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣé. Ìwọ ni, àní kì í ṣe ẹlòmíràn. Agbára rẹ ni, kì í ṣe agbára ẹni kankan. Àní títóbi rẹ ni, kì í ṣe bí mo ṣe àbí ọgbà tí màá tó yẹ mi. Olúwa, mo sọ wípé ṣé. Kì í ṣe pé mo pé àbí mo yẹ, ṣùgbọ́n àánú ńlá èyí ló fi ń ṣe yìí. Gbogbo ìrìn àjò tó lọ, ìwọ lọba tó jẹ́rìí agbára rẹ, tó pẹ̀lú mi, tó dá mi láre, tó ṣe mí lógo. Àní tó mú mi jáde ní ọ̀sẹ̀ tuntun, ní ọ̀sẹ̀ tuntun mẹ́rin tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Olúwa, àtúntì gún wá sí àárín wa ti gbogbo agbára rẹ láti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan, láti ṣe ayé mi lógo, láti ṣe ayé àwọn mìíràn lógo. Olúwa, ògo ní forúkọ rẹ. Fún ìrìn àjò ọ̀sẹ̀ tí wọ́n tún ti ṣe ní ire, tí wọ́n sì ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ bùkún ọ̀sẹ̀ gbàgbà, ògo ní forúkọ, ìyìn ní forúkọ rẹ. Ẹrù jẹjẹ, ọba àwọn ọba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo ara rere ògo tí wọ́n tún ṣe nínú ayé mi, pàápàá jùlọ èyí fún ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú ọdún 2024. Olúwa, bàbá ọmọ ẹ̀mọ́, mo dúpẹ́ fún àwọn ẹlẹ́kọ̀ọ́ ògo àlùkùn tí wọ́n ṣe, tí wọ́n tún ṣe, tí wọ́n tún ṣe fún pátápátá ìjọba lọ. Ó ṣé bàbá ẹ̀mọ́, ó mú mi sọ tó mú jẹ́ ìfà ìyìn ògo láti pẹ́ fún ẹ títí lèmi ọmọ èèyàn tí mo gbórúkọ. Ó ṣé fún àánú àti tóbi rẹ lórí ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Deuteronomy orí 28. A kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 14, ṣùgbọ́n a ní mú gbogbo ẹ̀, á mú ní tètè tá a fi parí àwọn ẹsẹ̀ yẹn, torí pé àkókò sí láti ka gbogbo àwọn ẹsẹ̀ ní ọjọ́ kan àbí láti jíròrò nínú rẹ̀ nínú ọjọ́ kan pẹ̀lú àkókò bìtìta ni o. So fún ìdí èyí, a ka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6 lónìí, tó bá dọ̀la, a máa ka yòókù lọ títí tá a fi kà dé ìparí rẹ̀. Deuteronomy 28:1 dé 40, ṣùgbọ́n a kà 1 dé 6 ní òní. Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ, láti mọ kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ àti irú ohun ọ̀sìn rẹ àti ìbísí màlúù rẹ àti ọmọ àgùntàn rẹ. Ìbùkún ni fún ọ fún agbọ̀n rẹ àti fún ọ̀pọ́n ìpò àkàrà rẹ. Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá ń wọlé, ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ èyí tó gbẹ̀yìn nínú ọdún 2024, òun ni eléyìí pé 2025, mò ń bọ̀ wá sínú rẹ láti ṣe rere, láti rógo mi lò. Gbogbo ìdíwọ́ ìdènà, gbé wọn kúrò lọ́nà mi. Àṣẹ ni, nítorí Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga. 2025, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìmọ̀ títí ẹ, àpèmọ́ ẹ̀ là ń pè Tèmídire. Mò ń bọ̀ wá sínú rẹ láti wá ṣe rere, láti rógo mi lò. Àní gbogbo tó lè jẹ́ ìdíwọ́ ìdènà pátápátá po, gbé wọn mì kúrò lójú ọ̀nà mi, nítorí wípé kí ni? Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Èyí ni ìlérí tọ́lọ́run ṣe fáwọn àyànfẹ́. Èyí ni ìpinnu tọ́lọ́run ṣe fáwọn àyànfẹ́. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ni tí ó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àti ìrètí ẹ̀, tó gbẹ́kẹ̀lé ohun mìíràn lẹ́yìn Ọlọ́run. Ara àwọn ìpinnu àti ète àti ọ̀rọ̀ Ọlọ́run fún ayé rẹ ni èyí, fún ayé mi nìyí, ìyẹn fún gbogbo ẹnikẹ́ni tí kò ní ohun mìíràn gbẹ́kẹ̀lé bí kò ṣe Ọlọ́run, tí kò kúrò nínú òfẹ́ àti òfin àti àṣẹ àti Ọlọ́run. Òun ni wípé kí ni? Gbogbo ìbùkún ayọ̀ tó ga tó lógo jùlọ, òun ni yóò máa jẹ́ titi àwọn tiẹ̀ ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Ló sọ lórí nínú bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 3, ọgbọ́n tó wí ní ẹ̀kejì, ó ní gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sí orí rẹ, yóò sì dára fún ọ. Gbọ́, yóò sì dára fún ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Lẹ́yìn rẹ̀, ó wá sọ pé kí ni? Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní ìlú. Kìí ṣe pé bóyá tàbí ṣùgbọ́n kankan. Níwọ̀n bá tó bá ti jẹ́ ti Ọlọ́run, níwọ̀n bá tó fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé rẹ̀, níwọ̀n bá tó ń gbé nínú ìfẹ́ rẹ̀, níwọ̀n bá tó ti yà sọ́tún yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn, ó ní ìbùkún ni fún ọ ní ìlú. So gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, dandan ni kó wá sí ìmúṣẹ nínú ayé mi, dandan ni kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Èyí tí tọ́lọ̀ fi ń tẹnumọ́ nígbà gbogbo wípé kí ni? Má ṣe kúrò níwájú rẹ̀, kí má ṣe kúrò níwájú rẹ̀. Bẹ́ẹ̀ ni kí n mọ̀ wà níbi tó bá fẹ́ kí n sì mọ̀ rí nínú ìfẹ́, kí n sì mọ̀ gbé nínú ìfẹ́ lójoojúmọ́. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ Oko yẹn ni pé kí ni àìkò ó wà nílùú ni ìbùkún yóò máa jẹ́ tirẹ̀, ó wà lóko ni ìbùkún yóò máa jẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ ní ìdásí mọ̀ sọ pé dandan ibi báyìí gbọ̀n ni mo gbọ́dọ̀ wà láti dalẹ̀ ìbùkún fún àbílájẹ́ lọ́la. Ibikíbi tó bá ti wù Ọlọ́run pé kó wà, fọkànbalẹ̀, ìbùkún yóò máa jẹ́ tirẹ̀ ní ibẹ̀. Mo fi máa ń sọ fún ọ̀pọ̀ yẹn wípé kí ni tó bá jẹ́ pé inú owó èèrà ni Ọlọ́run ti wáyè fún ọ, wọn ò nídìí àti mọ́ sunkún àti mọ́ sọ pé ibi báyìí tó wáyé ó farapamọ́. No, ò nídìí rẹ̀, nítorí pé kí ni bó ti wà nínú ihò èèrà yẹn, agbára bẹ fún Ọlọ́run láti mú kí àwọn èrò gidi, ìjẹ́ pé ẹyọkan ju ẹgbẹgbẹ̀rún kọ́sọ̀mà lọ, kí wọ́n mọ tọ̀ wá láti wá bọ́ nínú ihò èèrà yẹn. Ìjẹ́ pé àwọn tí wọ́n ń bẹ ní gbangba gan ní títì, wọn ò lè rí rẹ̀ láéláé. So ìbùkún Ọlọ́run òun ni tiẹ̀ nígbà tó wà nílùú, nígbà tó wà lóko, kò wá tán síbẹ̀. Ìbùkún ni fún ọmọ inú rẹ àti fún èso ilẹ̀ rẹ àti irú ohun ọ̀sìn rẹ àti ìbísí màlúù rẹ àti ọmọ àgùntàn rẹ. Ìbùkún ni fún ọmọ inú rẹ. Ìbùkún ni fún ohun bẹ́ẹ̀ tí ń pè èso rẹ, èso ilẹ̀ rẹ, ìyẹn iṣẹ́ ọwọ́ rẹ àti gbogbo òmíràn tó bá ní, àti ọmọ tí tó bí àbí tó ti bí, ìbùkún ni fún wọn, àti irú ohun ọ̀sìn rẹ gbogbo pápátá, ohun yòówù kó wù kó lè máa sìn, ẹni ìbùkún ni fún ìbùkún fún ọ lórí gbogbo wọn, àti ìbísí màlúù rẹ àti ọmọ àgùntàn rẹ. Ìyẹn pé kò sí ohun kan tó ní àbí kò sí ohun kan tó lè mọ̀ ṣe, ìbùkún yóò mọ jẹ́ tìrẹ nínú rẹ̀, nítorí pé kí ni ó jẹ́ ti Ọlọ́run, nítorí pé Ọlọ́run ti fi sọ̀rọ̀ rẹ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀. Èyí tí tó fi yẹ kó jẹ́ kó di mímọ̀ fún 2025 wípé kí ni ó ń bọ̀ wá sínú rẹ̀ láti wá ṣe rere, láti rógòlù, tó pé kí ni Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Kò wá tán síbẹ̀, ìbùkún ni fún agbọ̀n rẹ àti ọ̀pọ̀n ìpò àkàrà rẹ, agbọ̀n rẹ. Ìyẹn ni pé kí ni nínú agbọ̀n rẹ kí oúnjẹ kò ní wọ́n, tó túmọ̀ pé oúnjẹ kò ní wọ́n, bẹ́ẹ̀ tí pé inú òróró kò ní wọ́n. Ìyẹn pé ohun gbogbo tó nílò kò sí ọ̀kan tó wọ láti mọ fi dáná àbí láti mọ jẹ àbí láti mọ mu. Ìyẹn oúnjẹ kì yóò wọ́n. Tó wá dàbí rẹ̀, ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá ń wọlé, ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Ìyẹn kò sí wípé kí ni bẹ́ẹ̀ tí pé èyí jáde lónìí, so kò sí owó fún mi tí ó wọlé, àbí mo jáde lónìí, kò sí owó fún mi. No, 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 no. Bí ó ti wù kí wọ́n ní kí gbogbo nǹkan kó lè kókó tó ní titi ẹ, ní ti tèmi, dandan ni èmi ọmọ rí tèmi, dandan ni ọmọ rí titi ẹ. Nítorí pé kí ni ènìyàn kọ́ ni olùpèsè, ènìyàn kọ́ ni ẹni tí ó mú, tí ó bùkún ọ, bí kò sí pé Ọlọ́run lolùpèsè àti olùbùkún, èyí tó ń bùkún àwọn àyànfẹ́ rẹ̀. So èyí ni àwọn ọ̀rọ̀ Ọlọ́run fún mi, fún ọ, fún gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àyànfẹ́, fún gbogbo àwọn tí a pè ní ti Ọlọ́run. Àwọn wo ni àwọn àyànfẹ́? Àwọn wo ni àwọn tí a ń pè ní ti Ọlọ́run? Kì í ṣe kìkìdá ẹni tí ń lọ church, kì í ṣe kìkìdá ẹni tí ń lọ sí mọ́ṣáláṣí, kì í ṣe kìkìdá àwọn tí wọ́n sọ pé kí ni ẹ bẹ́ẹ̀ tí ń pè ẹ tí wọ́n ń ka nínú ọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn-án àti lóru àsìmí àṣà rẹ̀. Kì í ṣe ẹni tí ó jẹ́ pásítọ̀, wòlíì, àfá, ìmáàmù àti dàda ni. No, àní kìkìdá gbogbo àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé àti ìrètí wọn, tí wọ́n sì ń gbé nínú ìfẹ́ rẹ̀. Wọn bá mọ́ lọ church, wọn bá mọ́ lọ mọ́ṣáláṣí, ṣùgbọ́n níwọ̀n bá tí wọ́n ti ń ṣe tìfẹ́ tí Ọlọ́run, níwọ̀n bá tí wọ́n ti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wọn, níwọ̀n bá tí wọ́n ti dúró nínú ìlànà rẹ̀, níwọ̀n bá tó jẹ́ pé kí ni Ọlọ́run ní agbára wọn, àwọn ní báwí, àwọn yẹn ni àwọn tí ṣe ti Ọlọ́run. Àmọ́ àwọn tí wọ́n lọ sí church, àmọ́ àwọn tí wọ́n lọ sí mọ́tà pé kí ni wọn ò ṣe ìfẹ́ ti Ọlọ́run. So Ọlọ́run kò wo ti pé kí ni òun lọ church àbọ̀ lọ church, àní kí ni ìjẹ́ òun ṣe ìfẹ́ òun. So bẹ́ẹ̀ sì wọnú 2025 lọ, gbọ́ mi, yí ìtàn ayé rẹ padà, ṣàtúnṣe ọ̀nà rẹ, wá ìbálàjà láàrin ìwọ àti Ọlọ́run. Ó sì rí wípé kí ni gbogbo n tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, kò sí ọ̀kankan tí kò ní wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, nítorí pé kí ni Ọlọ́run sọ̀rọ̀, ó ní òun gbé ọ̀rọ̀ òun ga ju gbogbo orúkọ tí a fi ń pè òun lọ. So ìwọ náà, tó bá yẹ pé lẹ́yìn Ọlọ́run ò ní nǹkan mi tó fẹ́ jẹ́ pé òun sì ń gbé nínú ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run, ẹ̀tọ́ rẹ ni agbára sì ti wà lọ́wọ́ rẹ láti pàṣẹ fún 2025 wípé 2025, èmi ń bọ̀ wá sínú rẹ láti ṣe rere, láti rógòlò, láti gbilẹ̀ nínú ògo, àti láti tayọ, láti mọ lógo tó tẹnìkan ò rí nínú rẹ mi, láti mọ ríro oore tẹnìkan ò gbéṣe, láti mọ gbéṣe, nítorí pé kí ni Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tí a fi ń pè lọ. So kìí ṣe pé mo ń bọ̀ wá sínú rẹ 2025 nípa agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí mi, nípa pé mo mọ̀ yà, àbí nípa pé kí ni ẹ bẹ́ẹ̀ sí pé ẹsẹ̀ mi gùn àbí ọwọ́ mi gùn. No, mo ń bọ̀ wá pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run, nítorí pé kí ni Ọlọ́run ti fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ti tèmi wípé kí ni dandan ni àní èmi ọmọ ṣe àwọn ìbùkún wọ̀nyí ni ó sì máa jẹ́ ti tèmi. So fún ìdí èyí, 2025, èmi bọ̀ wá sínú rẹ láti wá ṣe rere, láti wá rógòlò, láti gbilẹ̀ nínú ògo àti láti tayọ, láti mú kí gbogbo ohun tí ó ṣe lọ́jọ́ pé ní kó bẹ́ẹ̀ jẹ́ ṣíṣe fún mi láì mú ní àkàkọ́ dání. So fún ìdí èyí, gbogbo ohun tó lè jẹ́ ìdíwọ́ àti ìdènà 2025, gbé wọn mi kúrò ní ojú ọ̀nà mi.
Palẹ̀ wọn mọ́ kúrò lójú ọ̀nà mi. Ó sì rí wípé kí ni yọ palẹ̀ wọn mọ́. Bá a sọ̀rọ̀ pàṣẹ fún ni tìbí Ọlọ́run ti gbé ọ kalẹ̀, ó ti gbé mi kalẹ̀, ó ti gbé gbogbo àwọn ènìyàn kalẹ̀ tí a mọ̀ tá à ń gbé nínú ìfẹ́ rẹ̀ láti mọ pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, láti mọ gbé wọn dì, láti mọ fà wọn tù àti láti mọ fà wọn lulẹ̀. Bí ọba jọmọ́ pé kéèyàn fà wọn lulẹ̀, ètò ọba jọmọ́ jíjorun àní láti jó wọn pátá láìkò tíbi kankan. So ìwọ àní ló ní ọ̀rọ̀ yìí, èmi ni mo ní ọ̀rọ̀ yìí. 2025, kò sí àdé àní tàbí ṣùgbọ́n kankan, dandan ni fún èmi láti ṣeré nínú rẹ̀, láti rógòrò nínú rẹ̀, nítorí pé kí ni Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, dandan ni fún ọ láti ṣeré nínú 2025, dandan ni fún ọ láti rógòrò nínú 2025, dandan ni fún ọ kí gbogbo ohun tó yẹ kó tẹ̀lé ọjọ́ pé tí ọ̀tọ̀ lọ́wọ́ kó tẹ̀lé wọ́n 2025, nítorí pé kí ni Ọlọ́run sọ̀rọ̀, ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. So ìwọ àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, kálukú wa, 2025, kò sí ohun tó yẹ kó lè dí wa lọ́wọ́ àbí dí wa lọ́nà láti ṣe rere, láti rógòrò rẹ̀. Ìdí tó fi jẹ́ pé kí ni mọ̀ sí gbà kóhunkóhun kan kó mú ọ yà sọ́tún àbí yà sósì kúrò níwájú Ọlọ́run. Agbára àti lè dó nínú òfin Ọlọ́run àti nínú àṣẹ rẹ̀ láti lè rógòlò, láti lè ṣe rere, láti lè pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ní 2025 yẹn, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára ọ̀rọ̀ rẹ, àṣẹ rẹ tí wọ́n fi di rẹ̀ múlẹ̀ nínú ayé mi láti bẹ̀rẹ̀ sí ṣe rere, láti bẹ̀rẹ̀ sí rógòrò, bẹ̀rẹ̀ láti sin lọ wọnú 2025, ìpè 2025 yẹn, àní ní gbogbo ọ̀nà màá rógòrò, màá sì ṣe rere nínú rẹ̀, ìtí ọ̀lẹ́gbẹ́ tí òun lóde mọ̀ pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá bàbá, mo gbé ọ̀gá ọmọ, mo gbé ọ̀gá ẹ̀mí mímọ́ ayérayé. Bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí àtúnjọ, gba ọpẹ́ àti ẹ̀mí. Olórí ọ̀fẹ́, gba ọpẹ́ àti ẹ̀mí. Ó àní fún agbára àti àṣẹ rẹ tí wọ́n sọ̀rọ̀ nínú ayé mi, àní fún ọ̀rọ̀ rẹ àti wọ́n fi rẹ̀ mú ayé mi tó ń fọ, tó sì gbélé, tó sì agbára, tó sọ mi di agbára nínú ìgbà gbogbo. Ìjẹ́ pé àní èmi tí bẹ̀rẹ̀ ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí rògbò, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú òwò àti ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ṣe rere nínú àlùyọ tó ga tó go jùlọ, àní wọnú 2025. Ìjẹ́ pé 2025 yẹn, àní nínú ẹ̀ máa rógòrò gidi gan, àní máa rógòrò, máa ṣe rere lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀ gidi gan ní gbogbo ọ̀rọ̀ tí kò ní mú àdìwọ́ kan dání. Ọmọ ṣe Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, èjì rẹ fẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba èmi. Ògo ní forúkọ rẹ, bàbá mi mọ́, mo yìn ológo. Ògo ní forúkọ ayé rẹ, bàbá mi mọ́. Ìjọ pé pẹ̀lú àṣẹ àtàgbára ọ̀rọ̀ rẹ ṣe, àní mi wọnú 2025 lọ, àní láti lọ ṣe rere, àní láti lọ rógolo, àní láti lọ gbilẹ̀ nínú ògo, àní láti lọ mọ́ta nínú ògo. O ṣé àrímọ̀yẹ̀wò, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba èmi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún agbára àti okun tí wọ́n fi fún mi lójoojúmọ́ láti mọ pọ̀ ní àṣẹ, láti mọ gba ẹ̀tọ́ àti pé mi àti rí mi padà, pàápàá jùlọ láti mọ béèrè fún gbogbo tí ń ṣe tèmi, ìkíyèsí mọ́ rí gbà ní gbogbo ọ̀nà fún 2025 ìtí mo lọ sínú rẹ̀ láti lọ ṣe rere, láti lọ rógolo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo gan ni mo dá padà sóde rẹ fún àṣẹ àtagbára rẹ tí wọ́n gbé wọ̀ mí lójoojúmọ́, àní fún àṣẹ àtagbára rẹ tí wọ́n fi dẹ̀ mọ́ nígbà gbogbo lójoojúmọ́, àní láti mọ gba ire ẹ̀tọ́ mi gbogbo pátá gbogbo, láti mọ gba gbogbo tí ń ṣe pípa gbogbo, pàápàá jùlọ àní láti wọ ọdún 2025 láti lọ ṣe rere nínú rẹ̀. Ìjẹ́ pé ìbí wọ 2025 tó wọ agbára rẹ pẹ̀lú àṣẹ rẹ ni, àní èmi lọ, èmi ó ṣe rere, èmi ó sì mọ gbé rere ṣe, àní ó sì mọ ta ìlú ògo, èmi ó sì mọ orógòrò ní gbogbo ọ̀nà. Olúwa, ó ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èmi yàn ológo bàbá, èmi yàn ológo ọmọ, àmọ́ yàn ológo ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan yẹn, gba ọpẹ́. Olúwa gba ìtú pé 2025 èmi wọnú rẹ lọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ nínú ayé mi, àní láti lọ rógolo, àní láti lọ ṣe rere, láti mọ gbilẹ̀ fún rere, àní láti mọ pọ̀ ní rere pátápátá ní gbogbo ọ̀nà. Ògo, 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 ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fi ìyìn fún ọ, àní ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo júbà rẹ. Mo sọ pé sára rẹ, ìbà rẹ ológo jùlọ. Mo sọ pé sára rẹ, ìbà rẹ ẹlẹ́rù nìyẹn. Mo sọ pé sára rẹ, ìbà rẹ Ọlọ́run àrímọ̀yẹ̀wò olórọ̀ fún ológo títán ìjìnlẹ̀ fẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ológo. Mo sọ wípé ṣé àní tó pé nínú ìwọ tó ṣe fẹ́ láti lọ ṣe pẹ̀lú agbára rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára inú ayé mi, ìtọ́mọ gbogbo tí ń jẹ́ ìdààmú àtúnṣe àti ìṣẹ́ kúrò ayé mi pátápátá. Ìjẹ́ túmọ̀ sí pé èmi ò tún tó ṣe mọ́, ire nìkan lèmi ọmọ ṣe gbogbo ọjọ́ yẹn. 2025 gangan, àníṣe ògo tẹ́nikẹ́ni ò ríro nínú ọ̀ràn mi àdé yóò di lílò fún mi. Oore tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ọ̀ràn mi, àní àti gbéṣe fún mi. Ọ̀rọ̀ mi di ìyàlẹ́nu ńlá ní gbogbo ọ̀nà. Bàbá, gbọ́ pé gba àyè mi, àdúrà pẹ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Mo yìn ọ́ Ọlọ́run ayérayé, bàbá mi mọ́, àní fún gbogbo tí ń ṣe ìdààmú, ìfòòró, òṣì àtìṣẹ́ èyí tí wọ́n fòpin sínú ayé mi pátá, ìjọ pé ayé mi ò túnbọ̀ tí jẹ́ òṣì àti àtìpọ̀jù mọ́. Iṣẹ́ òṣì ìṣèjọba àní kò túnbọ̀ tí jẹ́ òṣì àti àtìpọ̀jù mọ́. Gbogbo tí tèmi àní kò túnbọ̀ tí jẹ́ òṣì àti àtìpọ̀jù àjàmọ́ àjàmọ́. Ọlọ́run ògo jùlọ, mo gbé orúkọ rẹ ga. Ọlọ́run àti òjò, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára ẹnu ayé mi. Ìjọ pé àìdè mi wọnú 2025 lọ pẹ̀lú agbára àti àṣẹ rẹ, àìláta kó lọ, àìdè bíbẹ̀ tí ń fọ́ ọdún ogun mọ̀ sí gbilẹ̀ lórí mo fi ṣeré ní ògo ní gbogbo náà pẹ̀lú àṣẹ àtagbára rẹ, àìní ju tí àtẹ̀wá lọ. Àwọn ilẹ̀kùn ògo àti gbéga ògo ṣeré, ó tún ṣe fún mi àti wọn ti gbogbo agbára tó fi jọ lọ́run. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, àyè ògo ní forúkọ rẹ mọ́ ayé rẹ bàbá, ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, ìjìnlẹ̀ fẹ́ ọmọ ṣe o. Èmi àdé mọ̀ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. Èyí tó àdúrà dúró lára ẹ̀rí, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí tó pé ìfẹ́ rẹ pọ̀ jọjọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí tó pé tìrẹ ní ogun, mo dá gbogbo yẹn àtọ́pẹ́ padà sọ́dọ̀ rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ pé ògo ní forúkọ rẹ fún títóbi rẹ, fún agbára inú ayé mi, àgbà ọpẹ́, Olúwa gba èmi. Nítorí pé ayé mi ò tún mọ ẹ̀kọ́, ayé mi ò tún mọ dààmú, ayé mi ò tún tó ṣe mọ́ ní ayé mi, àyè bí kò sí pé ìbọn mọ pọ̀ ní ìbùkún ọlá àti àtògo rẹ ní àtọ́ àìṣọ́ pẹ̀lú àṣeyọrí ní gbogbo agbójú àtiwá lọ. Èmi ó tún mọ ní àṣẹ tó ga tó tóbi tó ẹgbẹ́ tó níwájú àtiwá lọ. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, òṣìṣẹ́ ológo jùlọ, òṣìṣẹ́ olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́, bàbá gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣílẹ̀ mi jì mí, àánú gbogbo orúkọ Jésù mi wá sọ mi di mímọ́. Nípa oore ọ̀fẹ́ àti ọdún ẹ̀ tó ga jù, ọba dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún Ọlọ́run, mi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú pé ṣàánú fún mi. Bàbá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ọdún ọba, àìnú gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Tẹ́bí wọlé tó ní ìdáríjì lọ́dọ̀, àríkà ni mo bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Fún ògo àti ológo ọba dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì, Olúwa sọ mi di mímọ́. Àdáríjì mi bá sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi jọ́ nù. Dáríjì mi ní gbogbo orúkọ yà sọ mi di mímọ́ ní gbogbo ọ̀rọ̀ tó fi jọ́ nù. Àánú ni mo béèrè fún, ọba ṣàánú fún mi. Olúwa ṣíjú àdúrà wò mí, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi mímọ́ nítorí ògo àti ológo rẹ ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ní tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tọ́ba gbogbo ti ṣe májẹ̀mú gbàdìjẹ́ ni mo béèrè fún. Olúwa ṣe fún mi ní àkọ́tún nínú rẹ̀. Bí mo ti ń tẹ̀síwájú nínú àjò ayé mi láti jáde nínú 2024 wọnú 2025 lọ, gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú àdára gbogbo èké ìta ti kọ́ nípa mi kó di píparẹ́, àtọwọ́ tí ń kọ́ àti ohun tí a fi ń kọ́ àti ibi tá a kọ́ sí àti ohun tá a kọ́ àti àwọn tí ń bẹ lọ́wọ́ àti tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀, tí wọ́n ti kọ́ ni o àbí tí wọ́n kọ́ àbí tí ó tún mọ́ kọ́, gbogbo ẹkún ó di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tọ́ba májẹ̀mú tí ò sì bọ́ mọ́lẹ̀ rẹ̀, Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ yẹn tó gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàní ẹni gbogbo Sátánì àríkè ègún èpè gbogbo pápátá, ọ̀kọ̀ọ̀kan ò tún gbọdọ̀ ní pàtàkì lórí ìmọ̀ láì àti lálá gẹ́gẹ́ bí ìwọ ṣe bà wọ́n jẹ́ nínú ayé mi àti lórí gbogbo ṣe tèmi pápátá. Àní ọ̀kọ̀ọ̀kan ò tún gbọdọ̀ ní pàtàkì kan yẹ kí mo tún gbọdọ̀ ríṣẹ́ kankan ṣe mọ́ láì àti láíláí. Òmìnira tí wọ́n ti mọ̀ kó mọ jẹ́ tèmi pápátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú bá ìjẹ́ òsì wọnú ẹ̀lẹ́yìn ni Olúwa ṣe fún mi nínú rẹ̀. Ọlọ́run òtítọ́, ọ̀yá àrí gbogbo tó wà nínú ayé mi, èyí tí ó fògo àti fún Ọlọ́run ẹ̀ tí wọ́n lòdì sí, tí ọ̀tẹ̀ wọ Ọlọ́run alẹ́ nu, kì í ṣe nọ́mbà fẹ́ ti pàtì kúkú wọ́n kú òun ayé mi. Ọ̀yá fọ̀ dànù kú òun ayé mi, kọ́mọ̀ sí kú ẹyọkan, kọ́mọ̀ sí kú orúkọ tó kéré jùlọ. Ayé mi kò jẹ́ mọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀ ní gbogbo ọ̀nà. Àní ayé mi kọ́mọ tí ó wà mú yangàn, àti tí wọ́n mọ̀ fún ọgbọ́n ọwọ́ rẹ̀ sọ nígbà gbogbo, èyí tí wọ́n lọ́wọ́ sì mọ̀ fi yangàn nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni kí tí wọ́n á jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ̀ fún níwájú gbogbo ènìyàn, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, níbikíbi ó kórè àwùjọ ìwé òkú kí rẹwà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìjọba ọ̀run kọ́mọ̀ sí bọ̀ sọmọ mi lọ́wọ́. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun náà jẹ́ tí a ṣe fún mi Ọlọ́run ayérayé. Àníṣe ìmọ̀ tẹnu mọ́ ó yá àní gbogbo àní ojú ẹ̀jà tí wá lọ wá tó bọ̀ dá mi láre kíkí mi dá lágbà kí túbọ̀ dẹ̀ dá láre Ọlọ́run níwájú gbogbo ènìyàn níbi gbogbo nírọ̀ ní ìrọ̀nà gbogbo ibi yòókù kò kí ni dé lágbàáyé. Bẹ́ẹ̀ ni àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù wá ṣe fún mi pápátá ìjọ àti wá lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtì láti gbéga rẹ àti ti ènìyàn gbogbo, ó yá kí túbọ̀ rí gbà jọ tẹ̀wá ayé mi kó tó máa fọ̀ ní ògbó tí mo gbọ́ ìgboro kó tó máa jẹ́ tèmi bó jẹ́ tèmi gbéga kó tó máa jẹ́ tèmi bó jẹ́ tèmi ọ kí gbogbo ògo yẹn kó tó máa jẹ́ tèmi bó jẹ́ tèmi ìyẹn eré ayé mi kó tó máa pọ̀ ju bó ṣe pọ̀ lọ. Po orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún. Ọ̀yá ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, ọ̀yá wá ṣe fún mi bàbá. Àìnínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ti ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú jẹ́ tí ò sí àti túmọ̀ lẹ́yìn rẹ̀ ni. Ọ̀yá ṣe fún bàbá nínú ẹ̀jẹ̀ yẹn. Ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ yẹn. Bàbá, àyíṣẹ́ gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ búburú àdára gbogbo rẹ̀ èké ìta ti kọ nípa àbí tá a kọ àbí tá a tún lè bọ́ kọ ni. Ọ̀yá gbogbo kó di píparẹ́ àti ohun tá a kọ àti ibi tá a kọ sí àtọwọ́ Ti kọ́ àti ohun tí a fi kọ́ àti etí bẹ́ẹ̀ àti etí àbẹ̀rẹ̀ gbogbo ẹkú ní parí ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfá ìdìbò béèrè fún bàbá. Èyí ẹ̀jẹ̀ bá ṣe ń tọ́ ba gbogbo májẹ̀mú ọ̀yà ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run náà ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní gbogbo ṣíṣe àṣeparí àwọn kàìdí àwọn ẹni gbogbo Sátánì àtàrí kéréke ìjọba kan àwọn kàìdí gbogbo náà. Ọ̀yà ọ̀kọ̀ọ̀kan àní kó jẹ́ alágbára pátápátá yányán àní lórí ayé ìbàtí ológun ṣe tèmi àní mò kún gbọ́dọ̀ dé pátápátá kankan mọ́ láyà àti láyà ètò pé wọ́n sá ti fún mi ní ìṣẹ́gun lórí gbogbo wọn, àní wọ́n sẹ́yìn lórí gbogbo wọn sẹ́yìn wọ́n ti gbà bí àti gbogbo ṣe tèmi pátá àdúgbò lọ́wọ́ wọn. Olúwa, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ni ìṣẹ̀jẹ̀ bá ṣe tó wá tí wọ́n ṣe fún mi àti wọ́n gbàgbà tó fi jọ Ọlọ́run ni àyè tí olóògùn àti olóògùn rẹ bàbá omi mọ́nú ògo Jésù àyè tí pa ti kókò gbogbo tó wà ní àyè tí ò fògo fún ẹ tí ò fi fún ẹ tí wọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ sí rẹ. Ọ̀yà fáwọn tuntun gbogbo kó láyé mi, ọ̀yà dáná sun wọn, ọ̀yà run wọn run fáwọn tuntun gbogbo kó láyé mi, dáná sun wọn, ọ̀yà run wọn run, ọ̀yà palẹ̀ mọ́ kó dẹ́ padà ti gbogbo tó fi jọ Ọlọ́run, ọ̀yà wọ́n ti gbogbo kó dẹ́ ti gbogbo abá tó fi jọ Ọlọ́run ní orúkọ Jésù. Ọ̀yà sọ ayé mi ti mímọ́ bàbá, ọ̀yà sọ ayé mi ti mímọ́ Ọlọ́run ẹ̀dá, ọ̀yà sọ ayé mi ti mímọ́ ti gbogbo abá tó fi jọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àní jíjọ àti wọ́n àti wọ́n ṣe mi ní ìmọ́lẹ̀ iyọ̀ àti àwọn ìmọ́lẹ̀ àti òrèrè àwòkọ́ṣe rere fún ògùn àṣírí ògo rẹ fún gbogbo ènìyàn gbogbo níbi gbogbo ní àwùjọ gbogbo yòókù rà àní fún orílẹ̀ gbogbo yòókù kí lè wà ní orúkọ ti Jésù Kristi. Ìjọba àkọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni káfárí rẹ̀ ìṣẹ̀jẹ̀ báyìí tuntun tó bá gbogbo máa gbà ìjẹ́ ni Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi jọ lọ́run ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéyà ṣílógo lọ́la ìdálẹ́ rẹ àti sèyàn gbogbo ya kí túbọ̀ nígbà bó ṣe gbà lọ. Ayé mi kó túbọ̀ pọ̀ ní ògo náà ní ìbùkún bó ṣe pọ̀ lọ, àní kó túbọ̀ pọ̀ ní ìgbéga bó ṣe pọ̀ lọ, àní tẹ̀síwájú kó túbọ̀ jẹ́ ìgbésẹ̀ lọ, àní àti èmi àṣẹ ìṣẹ́ àgbò ṣe mi àkótúbọ̀ pọ̀ kó túbọ̀ bó ṣe buyọ lọ, àní kó túbọ̀ bó ṣe ràn bó ṣe ràn lọ, kó túbọ̀ bó ṣe lọ, àní kó túbọ̀ gbẹrẹ bó ṣe gbẹrẹ sọ, àní ní orúkọ Jésù ẹ̀rí àìjọ mi kó túbọ̀ lógo tó ga tó ju àti wá lọ. Olúwa kọ́ mi jẹ́ agbára rẹ iṣẹ́ ìrìbọmi àti ìwẹ̀ mọ̀ tó fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ ní Káfárì ìrìbọmi àti ìwẹ̀ mọ̀ tó ní ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ bàbá ṣe fún mi. Ó yá sọ mi ti mọ́ pátánù rẹ̀ ti gbogbo agbára tó fi jọ́rọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá. Bí mo ṣe wọnú 2025 lọ, ọ̀yá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àṣírí ayọ̀, ìgbéga ayọ̀ kó á jẹ́ tèmi pátápátá bẹ̀rẹ̀ láti sin lọ, bó jẹ́ tèmi lọ. Gbogbo tó lè máa ṣe ìdíwọ́ àti dènà, ìyá kọ́ mọ di àtẹ̀pá àti àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá gbé wọ̀ mí lójijì. Àní bẹ́ẹ̀ mi ṣe ń jáde 2024 tí mo wọ 2025 lọ, bàbá àní kọ́ mi fún dẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti wá lọ. Olúwa ní orúkọ Jésù Kristi. Ní ṣeré àkébè tó wà ń ṣeré ju àti wá lọ, àkébè tó wà mọ́ta ju àti wá lọ, àní àṣekó tó mọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Gbogbo ìdámi wa kó tó mọ̀ yọrí sí wá àti wá lọ. Gbogbo rẹ̀ ní wọ́n àní kó tó wà mú sí mi tẹ́mi wá ju àti wá lọ sẹ́. Ní orúkọ Jésù, orí gbogbo tọkùnrin akọ́wé gbé jẹ́ tèmi kó tó wá sí tèmi lọ bí àti wá lọ. Ní orúkọ Jésù Kristi. Àìrí 2025 lọ, àyè kó tó wá gbà mí ju àti wọn láti lọ ṣeré láti wọn fọ̀ lógo láti mọ gbèrè ògo. Gbogbo tó lè máa jẹ́ ìdíwọ́ ìdènà gbogbo àkọ́bọ̀ jẹ́ àtẹ̀pàtà àtẹ̀gbẹ́dẹ́ àtẹ̀lẹ́sẹ̀ ti wá agbára tó fi jọ lọ. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Àyè ẹ̀sọ́ akébè tó wà ṣeré bó ṣeré lọ, àyè tó mọ̀ gbà láti mọ̀ ṣeré bó ṣeré lọ, àyè oríire gbogbo kó tó bá jẹ́ tèmi jẹ́ tèmi lọ, ìrẹ́ni gbogbo wọn kó tó mọ̀ wá sí mi tó wá dájú gbogbo tẹ̀síwá lọ. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbà, ìdá ẹ̀mí àtàgbà mo bẹ̀rẹ̀ gbé wọn lódìdí. Àyè 25 àyè tí wà wọ ní orúkọ Jésù rẹ̀ àyè ìgbéga kó tó bá jẹ́ tèmi, àyè ògo àyè kó tó bá jílò fún ju tèmi lọ. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run ayérayé. Bí mo ṣe ń jáde ní 2024 tí mo wọ 2025 lọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyè ohunkóhun kó má ṣe ṣí láti dá mi dúró àbí dá mi padà sẹ́yìn kúrò nínú ìfẹ́ rẹ àti láti lè ṣàṣeyọrí, láti mọ fọ̀ ní ògo, láti mọ ní àṣeyọrí ayọ̀, láti mọ gbilẹ̀ nínú ògo ọ̀tun ọ̀tun lójoojúmọ́. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, agbára àti iná ẹ̀mí mo bèrè fún agbóhùn lódìdí. Bàbá àdìọ́pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí àti agbára àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Àdìọ́ kí mo tó máa jára agbára àti aṣọ tó tó dáṣọ nínú rẹ̀ bàbá mi mọ́. Àní bí o tẹ̀síwájú àjọ ayé mi, àkóbò tó bọ̀ ṣeré bó ṣeré lọ. Ohunkóhun àní kò gbọdọ̀ ṣe láti dá mi dúró àbí dẹ́jì mi lọ àbí dèmi lọ àbí láti fà mí wálẹ̀ mọ́. Àní orúkọ Jésù gbogbo agbára tí mo àkébò tó bọ̀ tẹ̀síwájú bó tẹ̀síwájú àkébò tó gbẹ̀rẹ̀ bó ṣe gbẹ̀rẹ̀ lọ. Ohunkóhun àní kò gbọdọ̀ ṣe láti dá mi dúró, láti dá mi dúró, láti fọ́ fà mí padà sẹ́yìn, láti dá mi dúró, láti mú mi wálẹ̀ mọ́. Ní orúkọ Jésù, akọ́ mi fún Ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bí fún agbó wọn dídí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bí fún agbó wọn dídí. Àìbí òṣè wọnú 2025 lọ, Olúwa, àìní kúmi àti mo pọ̀ sí ní àkọ́tún agbára, àì láti mọ gbìnà ní ògo, láti mọ gbòòrò ní ògo, láti mọ tàbí ní ògo, láti mọ ṣe ní ògo. Àì ohunkóhun gbọdọ̀ sí láti dá mi dájọ́ ìfàmọ́lẹ̀ lára ní orúkọ Jésù Kristi mọ́. Àì ohunkóhun gbọdọ̀ sí láti dá mi dájọ́ ìfàmọ́lẹ̀ mọ́. Àì ní orúkọ Jésù Kristi láyé àti láyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àì ní orúkọ Jésù, jútà tí wọ́n lọ bó ṣe mọ mi tá bó ṣe mọ yá kí mi tó àwọn mi ta jù bẹ́ẹ̀ lọ. Àì ní orúkọ Jésù kí wọ́n tó ajára gbárí bó ṣe agbára, bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí dẹ́mi àtàgbára mo fi máa gbé wọn lódìdí. Èyí dẹ́mi àtàgbára mo fi máa gbé wọn lódìdí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yá, kí túbọ̀ mọ gbàre ayọ̀ ju bí mo ṣe ń gbà láti ẹ̀wà lọ. Àṣírí ayọ̀ kí túbọ̀ mọ ṣe wọ́n ju ti àtẹ̀wá lọ. Oore ọ̀fẹ́ àti oore kí túbọ̀ mọ rí wọn gbà ju ti àtẹ̀wá lọ. Gborúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì ọ̀tún. Wàá túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́, wàá túbọ̀ kọ́ mi fún agbára rẹ̀, wàá túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́. Àyè wàá túbọ̀ kọ́ bí mo ṣe wọnú 2025 lọ ní orúkọ Jésù láti ṣe láti rọrọ́gòrò, àyè láti mọ gbilẹ̀ fún oore, láti ní àṣeyọrí àwọn tó ga jùlọ. Bàbá, túbọ̀ kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àyè túbọ̀ kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní orúkọ Jésù. Àyè nínú ọ̀pọ̀lọpọ̀ kébé tó bọ̀ gba eré ayọ̀ ju àtiwá lọ, àyè kébé tó bọ̀ gba ìbùkún ju àtiwá lọ, kébé tó bọ̀ gba ìgbéga àtiwá lọ, àìṣe rẹ̀ kó tó bọ̀ jẹ́ tèmi ju àtiwá lọ, oríire ọ̀yà kó tó bọ̀ jẹ́ tèmi ju àtiwá lọ, àìní tẹ̀síwájú kó tó bọ̀ jẹ́ tèmi ju àtiwá lọ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Àyè kébé tó bọ̀ pọ̀ sí ní ìbùkún láti wá ti gbéga ju àtiwá lọ. Bàbá, àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún àṣẹ rẹ̀, ọ̀yà kó tó bọ̀ jẹ́ tèmi ju àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Bàbá, àìdẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè fún láti wá gbé wọn lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè láti wá gbé wọn lódìdí. Ti gbogbo tó fi jẹ́ lọ́rùn rẹ̀ àti gbogbo, àyà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún ayé mi, kó túbọ̀ fọ́ lóògbé sọ lóògbé lọ, iṣẹ́ mi kó túbọ̀ fọ́ lóògbé sọ lọ, àyíṣẹ́ kó túbọ̀ fọ́ lóògbé sọ, àní bó ṣe kó túbọ̀ gbẹ kó túbọ̀ fọ́ lóògbé sọ lóògbé lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, mo tẹnu mọ́ iná ẹ̀mí àtàgbára mo bèrè fún agbé wọn lódìdí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀, wàá túbọ̀ sọ mi di àpáta àjìgbòlù, iná àtàrà ajónirun bí mo ṣe ń jáde ní 2024 tí mo wọnú 2025 lọ. Orúkọ gbogbo tí ṣe ìjọba òkun Sátánì àtàríkèrè kí wọ́n bẹ̀rẹ̀ sí di àtẹ̀pa àti àtẹ̀lúlú, kíkọlù àti lílọ̀ lúlú àti jíjórun tórótóró fún mi láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, àìní gbogbo agbára àti ẹ̀mọ́ mo béèrè fún o ní ìlọ́po mẹ́wàá, àyà tó bọ̀ gbé wọ̀ mí ju tàṣẹ wá lọ. Àìní nínú àtọ̀ kọ́ mi fún o ní ẹ̀mí àtàgbà ní ìlọ́po mẹ́wàá tàṣẹ wá lọ. Bí mo ṣe jáde ní 2024 tí mo wọ 2025 lọ, Olúwa, ní ìlọ́po mẹ́wàá àtọ̀ kọ́ mi fún o ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Olúwa, àtọ̀ kọ́ mi fún o ní ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Ọ̀yá nínú ẹ̀ sọ mi di àpáta jìgbòlù iná àtàjò nínú rẹ̀ ju tàṣẹ wá lọ nílọ́po mẹ́wàá. Àìní sọ mi di àpáta jìgbòlù iná àtàjò rẹ pátá nínú rẹ̀ nílọ́po mẹ́wàá. Àìní sọ mi di àpáta jìgbòlù iná àtàjò rẹ pátá nílọ́po mẹ́wàá. Àìní bí mo ṣe lọ ju bí mo ṣe wọ 2024, 2025 lọ, nígbà tí mo jáde 2025 yìí, bàbá, àní gbogbo ṣe sátánì àríkèrè ìjọba òkùnkùn gbogbo, gbogbo tí ń ṣe ègún èpà àti májẹ̀mú, gbogbo tí ń ṣe ogún ẹ̀jẹ̀ àti ogun òun rẹ gbogbo tí ẹbí tá àdúgbò tọ̀ rẹ tójú lọ́mọ tìjọ, ọ̀yà kọ́mọ̀jì kọlù kó sì mọ̀ jì lọ́rù kó sì mọ̀ jì tó fún mi láì kò sí kankan. Àì kọ́mọ̀jì kọlù kọ́mọ̀jì lọ́rù kọ́mọ̀jì jórun tó fún mi pátá láì kò sí kankan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbó wọ̀ mí títí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún Olúwa gbó wọ̀ mí títí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ dà, bàbá, ọ̀yà gbó wọ̀ mí títí. Nínú ya sọ mi di èyí dá àti ara ta pátá jùgbò nínú ẹ̀kọ́ pátá. Àì ní ìlọ́po mẹ́wàá àì ju àtẹ̀wá lọ bí mo ṣe wọ jáde ní 2024 tí mo wọ 2025 lọ. Bàbá, ti gbogbo agbára tó fi lọ ya orúkọ Jésù yà, gbogbo ti jẹ́ sáńdà tó gbogbo kankan, gbogbo tí ń ṣe ègún èpà àti májẹ̀mú gbogbo, gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀ gbogbo àìkó bẹ́ẹ̀ ti àdúgbò tàgbègbè tẹ bí tilé àtìlé bàbá, àyè tó jùlọ ní àyè tí agbègbè tí àwùjọ ní àyè tó orílẹ̀-èdè tìlú ní àyè tí jọlọ́rẹ̀ àkọ́bẹ̀ ti di kọlù kọ́bẹ̀ ti lòlú kọ́bẹ̀ ti jọ tó fún pátá kùsì kankan tí wọ́n bá yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára sọ́bí tá pátá gbà tí ní àtàwọn pátá nínú orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú àpáta àti wá lọ. Nítorí pé kí ni? Èmi wọnú 2025 lọ láti lọ ṣe rere, láti lọ rógolo, láti lọ pọ̀ ní ìbùkún, láti lọ ní àṣeyọrí tó ga yọ. Nítorí pé kí ni? Ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀ tó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo lọ. Yà kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àtàgbára, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pátá ní ìlọ́po mẹ́wàá ju tàtẹ̀yìnwá lọ. Ohunkóhun àbí ẹnikẹ́ni agbára kágbára kan gbọdọ̀ ṣe láti jẹ́ ìyọlẹ́nu àbí ìnira fún mi mọ́ àbí fún gbogbo ṣe èkéyìí tó bá dìde ìyọlẹ́nu àbí ìnira àbí ró lásán gan, ọ̀yá nínú ìmọ̀ àti ìtara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní parun, kó bẹ̀rẹ̀ sí run dànù. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, agbára àti iná ìmọ̀ mo béèrè fún ní ọkọ̀ tó yà gbé wọn lódìdí. Àní mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára ju àti wọn lọ. Àní ìlọ́po bàbá gbé wọn lódìdí. Bàbá, àìnínú rẹ ní orúkọ Jésù, àtúbọ̀ sọ mi di ẹrù, àtúbọ̀ sọ mi di jìnnìjìnnì náà. Àìní ju àti wọn lọ nílọ́po 10, àtúbọ̀ sọ mi di ẹrù àti jìnnà ní ọkọ̀ ju àti wọn lọ. Àìní bí mo ṣe jáde ní 2024 tí mo wọ ní 2025 lọ láti lọ ṣe rere, àìní láti lọ rógo lò, àti lọ gbélé nínú ògo, àìní láti mọ ní àṣẹ tó ga, àìní láti mọ pọ̀ ní oríire tó ga ní orúkọ Jésù. Bá kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ní ọ̀padà tó lọ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà padà tó lọ, àti sọ mi di ẹ̀rù láti jìnnà padà tó lọ. Ó yá, gbogbo ohun, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòókù tó àfihàn pẹ̀ ní ayélujára nira nira àbẹ́ òjò àbẹ̀ òjò fún àyè láti mọ yọmi náà láti mọ kó ń ṣe yẹn. Ó yá, àìkọ́ bẹ̀ sí ṣubú sínú màtara rẹ̀, ìmọ̀ àti ìtara rẹ̀, kó sì mọ parun nínú mọ̀ àti nípa ọwọ́ ara rẹ̀ gangan. Àìkọ́ mọ ṣubú sí mọ̀ àti sínú mọ̀ àti ìtì ara rẹ̀, àìkọ́ sì mọ parun nípa ìmọ̀ àti ọwọ́ àti ìdánwò ara rẹ̀ gan pápá ní orúkọ Jésù. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mọ́, sọ bẹ́ẹ̀ di ẹ̀rù láti jìnnà ní pátá nínú rẹ̀ jà tó wá lọ ní ìlọ́po 10 nínú ẹ̀bí wọn ṣe ń wọnú 2025 lọ láti lọ ṣe rere, láti lọ rógò, láti lọ gbẹ̀rẹ̀ rere. Bàbá, àyìn náà mi mímọ́ àtagbára ni mo bèrè fún ọkùnrin agbó wọ̀mí lójijì. Èyí náà mímọ́ àtagbára ni mo bèrè fún ọkùnrin agbó wọ̀mí lójijì ní orúkọ Jésù. Sí àní rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú pátá ní ìlọ́po 10 ju tẹ̀sìn wá lọ. Àní bí wọ́n ṣe wọnú 2025 lọ láti lọ rógò, láti lọ ṣe rere, àní òun kó wà bẹ́ẹ̀ kẹ́ni àgbàgbà àbíjọba kan gbogbo láti jọ́ lọ àbí ní àbíjọ àbíjọ fún mi mọ́ èké tó bá dọ̀ wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí parun, kọ́ bẹ̀rẹ̀ sí lọ nípa ìmọ̀ àti ìtara rẹ̀ tó wà gbá tó fi jọ lọ rẹ̀ akún fún ẹ̀mí mímọ́, akún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní ìlọ́po 10 ju tàtẹ̀wá lọ. Bí mo ṣe jáde nínú 2024 tí mo wọnú 2025 lọ láti lọ ṣe rere, láti lọ rógòlò, láti mọ gbóhùn rere ṣe ní ohun àrà rere ńláńlá lóríṣiríṣi. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣògo àwọn ṣáájú ní ti sara àwọn ogún mi ni, ọ̀kọ̀ọ̀kan kò gbọ́dọ̀ nira fún mi láti gbà mọ́. Nínú ayọ̀ àti àlàáfíà ìyàgbọ́ ọkọ̀ bẹ́ẹ̀ ti di gbà fún mi tó pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà? Olúwa, mo béèrè fún yàgbé wọn lódìdí ní ìlọ́po 10 jọ̀tún. Àní agbára àti iná ẹ̀mí mímọ́ máa gbé wọn lódìdí. Àní bí wọ́n ṣiṣẹ́ ní 2024 tí mo wọ ní 2024, wàá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, wàá túbọ̀ kọ́ mi fún agbára rẹ̀, wàá túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́, wàá túbọ̀ kọ́ mi fún agbára rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àìríṣẹ́ ju gbogbo tó fi jọ́ lọ́rùn ni. Ọ̀yá, gbogbo tí ṣe ọ̀gọ́ mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ṣe rẹ́, gbogbo tí ṣe ìpè mi ni. Ọ̀yá, kọ́ bẹ̀ sí gbà pọ̀ bá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, kọ́ mi fún ẹ̀mí agbára. Àní bẹ́ẹ̀ mi ṣe lọ́dún 2025 rẹ̀, àní láti lọ ṣe rere, àní láti lọ rógolo tó ga tó tóbi jọ ìjẹ́bi ti bẹ̀rẹ̀ láti àkókò lọ. Bàbá, àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní orúkọ Jésù Kristi ní ìlọ́po mẹ́. Àní gbogbo tí ṣe ọ̀gọ́ mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́, gbogbo tí ṣe pé, gbogbo tí ṣe ayé mi, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ṣàjọyọ̀ tí kúrò tó ti sàrà àwọn ogún mi rẹ̀. Àní tẹ̀lé sẹ́yìn gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún bàtà. Àní dàbí àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún oṣù mọ́jú lọ fún nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí àti ìtura kọ́ mọ́jú lọ fún mi. Àní gbogbo bàtà, àní kọ́ bẹ̀ ti gbà fún bàtà, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún bàtà tẹ̀lé tẹ̀lé láì kò sí kankan. Àní irú ayọ̀ tẹ̀fà àti ogun àti gbígbà ìbùkún àti tẹ̀síwájú àti tẹ̀síwájú rere, àní ìbùkún àti àlàáfíà àtẹ̀mí gígùn tó ga tó tóbi jùlọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bí wá gbé wọn lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bí wá gbé wọn lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bí wá bá ní orúkọ Jésù gbé wọn mi. Ọ̀yá, gbogbo tí ṣe tó àti ogun àti kúnmi àti ilé ẹ̀kọ́ bàtà, àyìn láì mú ní akadá ní láì mú àkàdá ní akọ́bẹ̀ ti gbà fún tèrè tí ní orúkọ Jésù ṣe. Àìbí ṣe wọnú 2025 lọ láti lọ ṣe rere, láti lọ rógò, láti lọ gbóhùn rere ara rere ṣe lóríṣiríṣi èyí tí kò lókà tí kò lẹ́gbẹ́ ni. Bàbá, àní orúkọ tó gbogbo tí ṣe ògo àti mo yakọ́bẹ̀ ti gbà fún báyà àmì àkàdá ní tí ẹ̀yọ̀ padà ẹ̀yọ̀ padà fún gbogbo tí gbogbo dùnú rẹ̀, gbogbo tó lè máa ṣe ìjọba àti ní yakọ gbẹ̀nà dànù kó lù abá nípa gbàdá ṣe rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa, túbọ̀ gbé wọ̀ mí ní ìlọ́po 10 ju tàtẹ̀wá lọ. Bí mo ṣe ń jáde nínú 2024 tí mo wọnú 2025 lọ láti lọ mọ fọ̀ nínú ògo, láti lọ mọ rógòlò, láti lọ mọ ṣe rere tó lógo tó ga jùlọ ní oríṣiríṣi, láti lọ mọ gbóhùn rere tó ga jùlọ tó tóbi jùlọ ṣe, láti lọ mọ mú kí lágbogbo ohun tí ò ṣe ṣe fún lọ́jọ́ tó pé, láti lọ mọ rí wọn ṣe. Bàbá, kọ́ mi fún un lẹ́mìí àtàgbára ní ìlọ́po 10. Ìkórè ayọ̀ ìtòfọ́pọ̀pọ̀ bùkún rẹ̀ tí ó lẹ́gbẹ́ tó dùn wọn látàkùkù lọ. Ó yá, kí bẹ̀rẹ̀ sí ní rí wọn kó ní àìnító, àìníṣẹ́kù, àní àkùnrin àti tọ́bẹ̀ débi pèsè àní àmọye gba àwọn ènìyàn tí kò lóǹkà, tí ò níye, àtàwọn náà tí wọ́n mọ jàǹfààní rẹ̀, táyé tí wọ́n náà ti mọ yí padà sí wọn láti mọ fògùn àti fún ọ̀rẹ́ tẹ́ pé nípasẹ̀ tiwọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà, ayé tí wọ́n náà mọ yí padà láti mọ yìn, láti mọ gbórúkọ rẹ̀ ga. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Agbára àti dẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́kọ́, bàbá gbé wọn lódìdí. Èyí dẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọn lódìdí. Tí gbogbo tó fi jẹ́, bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ ní orúkọ Jésù Kristi. Àní bí wọ́n ṣe wọnú 2025 lọ, àní pé láti lọ ṣe rere, àní láti lọ rógo, láti lọ gbilẹ̀ lógo, láti mọ ta, láti mọ dára rere tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní ní àmọye ní ìlọ́po mẹ́wàá àti gbogbo àwọn tó ti lọ kọjá lónìí. Bàbá ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, ọ̀yà ilé ẹ̀mí àtàgbára kún wọ̀ mí lójijì ní orúkọ Jésù. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àìṣẹ́kù àní àkùnrin àṣìlẹ̀, àìkọjá ọgbà àti màá tó yẹ ẹ̀dá gbogbo tí Ọlọ́run dá lọ. Òòyì tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo àti gbéga rẹ, àìnító àìṣẹ́kù àyọ̀ akọ́bẹ̀ sì kó fún wa ní orúkọ Jésù. Àìnító àìṣẹ́kù akọ́bẹ̀ sì kó fún wa ní orúkọ Jésù. Àìtó bẹ́ẹ̀ tí kò ní sẹ́yìn láti bá ní orúkọ Jésù, akọ́bẹ̀ sì kó fún wa ní orúkọ Jésù. Ìyẹn pé nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kàn àtẹ̀mí gógó, àní mi ó sì mọ jàǹfààní, mi ó sì mọ gbádùn rẹ̀. Olúwa, àmọye gba àwọn ènìyàn náà, gba àwọn ènìyàn sí ẹ̀ ètí kò lókà, àní wọ́n mọ jàǹfààní nínú ayé tí wọ́n ló sì mọ gba ìpadà láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ, láti mọ pé ìwọ ni Ọlọ́run. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Àní nínú ìlọ́po àbí wọ́n ṣe ń wọnú 2025 lọ tí mo jáde ní 2024, àní láti lọ bọ ṣerere, àní láti mọ fọ, láti mọ rógolo, àní láti mọ pọ̀ ní ògo náà, láti mọ gbára rere tó ga tó lógo tó tóbi jọ sí ní gbogbo ọ̀nà, àní lọ́pọ̀lọpọ̀, àní láti mọ tayọ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fọ̀pọ̀ bùkún ògo láti gbéga ṣe rere, ayọ̀ tó ga tó yà kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, àní gbogbo kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, àní nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gbà tuntun àti dìrà rẹ̀, àní kí sùnmọ́ jàǹfààní wọn, kí sùnmọ́ gbèrú, kí sùnmọ́ gbàdúrà wọn, àní kí sùnmọ́ orí wọn ní orúkọ Jésù Kristi. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, èyí náà ẹ̀mí àtàgbára mo bẹ̀rẹ̀ gbogbo wọn lójú tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi jáde nínú 2024, mò ń wọnú 2025 lọ láti lọ ṣe rere, láti lọ rógolo, àti láti lọ gbó rere tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn ṣe ní gbogbo ọ̀nà, láti lọ mú gbogbo tíṣe rẹ̀ mi sọ. Ọ̀yá, tún àṣẹ ọ̀rọ̀ rẹ pa sínú ayé mi, wàá tó fìdí rẹ̀ múlẹ̀ ju àti wà lọ́dún ayé mi, wàá túbọ̀ súre sínú ayé mi. Mo nídìí ire rẹ, wàá súre sínú, wàá sọ̀rọ̀ àti àtagbára rẹ sínú ayé mi ní ọ̀tún, wàá túbọ̀ pàṣẹ ọ̀rọ̀ agbára rẹ sínú ayé mi ní ọ̀tún. Àní bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, ọ̀yá, kí ẹ àṣẹ ọ̀rọ̀ rẹ kó bẹ̀ sí farahàn ní ayé mi, ẹwà ògo rẹ kó bẹ̀ sí di rere nínú ayé mi. Yẹn pé kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere, kí bẹ̀rẹ̀ sí rógo yẹn lọ bẹ̀rẹ̀ láti sin lọ, àní wọnú 2025. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àti gbogbo agbára rẹ tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní èmi wọnú 2025 lọ, àní mi jáde ní 2024, àní láti lọ ṣe rere, àní láti lọ rógolo, láti mọ gbèrè lóore, láti mọ ní àyọ̀tọ̀ àṣọ àní àkùnrin àṣẹ òrèrè wa gbogbo. Ìjẹ́ pé àní gbogbo rere ẹnikẹ́ni òrì ṣe rí nínú rẹ̀ mi, àní ògo tẹ́nikẹ́ni òrì nínú rẹ̀ mi, àní gbéga tẹ́nikẹ́ni òrì nínú rẹ̀ mi, àìkọ́ bẹ̀ kí n bẹ̀rẹ̀ sí láti lọ mọ rí wọn bàbá yìí, àní láti mọ ṣe rere ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ àyọ̀tọ̀ àṣẹ kò èyí mo ṣe pé bàbá, lórúkọ Jésù Kristi, ẹ̀yà dìde lórí ọ̀rọ̀ ayé mi, torí ọ̀rọ̀ ayé mi, ẹ̀yà dìde nítorí ọ̀rọ̀ ayé mi, bá súre sínú ayé mi, ẹ̀yà tó fìdí ọ̀rọ̀ àti àṣẹ agbára múlẹ̀ nínú ayé mi, wọ́n túbọ̀ pàṣẹ àtàgbára sínú ayé mi lọ, àní bẹ̀rẹ̀ láti àkókò láti sìn, ó yá, lórúkọ Jésù Kristi, ẹwà ògo àti obìnrin akọ́bẹ̀ sì di nínú ayé mi tó kọ́ láti jù àti wọn lọ. Ó yá, àní ìṣòro rẹ kọ́ bẹ̀rẹ̀ láti àkókò nínú ayé mi àti wọn lọ, àní ìgbéga kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi láti àkókò nínú ayé àti àti lọ, àní ìtẹ̀síwájú rẹ kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi láti àkókò àti wọn lọ, àní ògo ya kọ́ bẹ̀rẹ̀ sí òfin kọ́ bẹ̀rẹ̀ àti wọn lọ láti àkókò lọ. Àní bẹ́ẹ̀ nínú orúkọ Jésù Kristi, àní àṣírí àti tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó yọjú wọn, àní nínú orúkọ Jésù Kristi, àkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ ṣiṣẹ́ fún láti àkókò lọ àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Bàbá, àyà sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, àyà sọ̀rọ̀ sínú ayé mi, wọ́n fi yá àṣẹ àtàgbára múlẹ̀ lẹ́pọ̀ láti àwọn lọ. Bàbá, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àní púpọ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi jẹ́ tèmi ní ìwọlé àjáde mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo iṣẹ́ tèmi nílùú lóko lódò, àní gbogbo iṣẹ́ tèmi kò dáwọ́ ní gbogbo tí ń ṣe òní wọn bá, àní orúkọ Jésù, àní bùkọ́ bẹ̀ jẹ́ tèmi. Bàbá, àní fìdí àṣẹ àtàgbọ̀rọ̀ rẹ múlẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Àní bí wọ́n ti jáde ní 24 tí mo wọ 2025 lọ, ẹ̀yà fún agbára àtàjùlọ rẹ hàn, àní fìdí rẹ múlẹ̀ pátá ní ayé mi, àtúbọ̀ sọ̀rọ̀ àṣẹ àtàgbọ̀rọ̀ sínú ayé mi sẹ́ jìyẹ tèmi, àtúbọ̀ sọ̀rọ̀ àṣẹ àtàgbọ̀rọ̀ sínú ayé mi sẹ́. Olúwa, àní orúkọ Jésù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àbábá ti bẹ ní ọ̀run, ya àní ṣe rere àti ìrógùn yẹn àti gbóòrò rere ṣe yẹn, àkọ́bẹ̀rẹ̀ àkókò rẹ̀ bí wọ́n ṣe wọ́n 2025 lọ, àkọ́bẹ̀rẹ̀ àkókò rẹ̀ orúkọ Jésù 2025 tí wọ́n bá ti fi sọ nítorí ògùn àti ìrógùn rẹ̀. Bàbá, à ń sọ̀rọ̀ àti àṣẹ agbára sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mò ń tẹnumọ́, àní èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mò ń wọnú 2025 lọ láti lọ ṣe rere, mò ń wọnú 2025 lọ láti lọ rógolo, mò ń wọnú 2025 lọ, gbogbo rere ọjọ́ pé tí ò jẹ́ tí ò ṣe tí ò jẹ́ ṣíṣe fún mi yá láti lọ mọ rí gbogbo wọn ṣe, ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi láti lọ mọ rí wọn lò. So fún ìdí èyí, yá wàá túbọ̀ fìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ náà bó ṣe fìdí rẹ̀ múlẹ̀, wàá túbọ̀ súre sínú ayé mi pápátá ju bó ṣe súre lọ. Ó yá, gbogbo àìbẹ̀rẹ̀ láti àkókò lọ, ìṣeré yẹn kó bẹ̀rẹ̀ fún mi láti àkókò lọ, ògo yẹn kó bẹ̀rẹ̀ fún mi láti àkókò lọ láti mọ ìdí lílo yẹn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Àní èmi mọ̀ ń wọnú 2025 lọ pẹ̀lú agbára àti àṣà tó lè fàtí olóyè tó ga jùlọ. Kì í ṣe nípa agbára tó gbà tí màá ti yẹ mẹ́. Àyè láti lọ ṣe rere, àyè láti lọ rógolo, láti lọ pọ̀ ní ìbùkún àtúnlá, àyè kí gbogbo tí ń ṣe orere, àyè sọjọ́ pé tó yẹ kí ṣe tí ì ṣe àkọ́yẹ́ tí lọ́mọ rí wọn ṣe. Èyí tí mo ṣe kí bàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àyè sọ àṣẹ àtagbára rẹ sọ ayé mi ní àwọn ọ̀tọ̀ ìjọba lọ. Wàá túbọ̀ fìdí àṣẹ àtagbára rẹ múlẹ̀ ní àṣẹ àtúwà lọ. Wàá túbọ̀ fìdí ìlérí àti májẹ̀mú múlẹ̀ ní àṣẹ àtúwà lọ. Ọ̀yá, látàkókò yọ ní orúkọ Jésù, àní ṣèrè akọ́bẹ̀rẹ̀ fún bàdá àti ọkọ̀ ìtúbọ̀ wá síbi jọlọ́run. Àní ògo yẹ àní kọ́bẹ̀rẹ̀ fún láti mọ jẹ́ lòfin nípa agbára àṣẹ lórúkọ Jésù àti gbàgbà tó fi jọ lọ́run. Olúwa, àní ìgbéga rẹ àkọ́bẹ̀rẹ̀ fún láti àkókò ìtúbọ̀ wá tó fi jọ lọ́run lórúkọ Jésù Kristi. Ọ̀yá, sọ̀rọ̀ àṣẹ àtagbára sọ èmi tó padà fún lọ. Ọ̀yá, fìdí àṣẹ àtagbára àti ìlérí àti májẹ̀mú àtọ̀rọ̀ rẹ múlẹ̀ tó fi lọ. Bàbá, àní mo láti gbọ́ ọ̀rọ̀ rẹ àti gbogbo orúkọ tá fi gbọ́ lọ lórúkọ Jésù Kristi. Àní èmi jáde lọ o, àní wọnú 2025 lọ, àní láti lọ ṣe rere, àní láti lọ rógolo, àní láti lọ gbèrò rere, àti lọ mọ dára rere àyò tó ga tó tó ju tó lẹ́gbẹ́ tó ní ojú wọn ni. Àní orere, àní tó yẹ kó jẹ́ sùn lẹ́gbẹ́ tó yẹ kó àti lọ mọ orí gbogbo wọn ṣe. Èyí tí mo tẹ̀lé mọ́ bàbá, àní kó àti lọ́ọ́ fìdí àṣẹ àtagbára rẹ múlẹ̀ àti wá lọ. Àtúbọ̀ fi yẹ gbogbo ṣe lọ, àtúbọ̀ sọ̀rọ̀ àṣẹ àtagbára sọ̀rọ̀, àtúbọ̀ sọ̀rọ̀ nípa àti lọ. Bẹ́ẹ̀ láti àkókò yìí lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ṣe rere kọ́ bẹ̀rẹ̀ báyìí, àní ògùn ẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, àní bẹ̀rẹ̀ sí ṣe àwọn àṣírí yẹn, àní bẹ̀rẹ̀ sí ṣe rere báyìí, àní bẹ̀rẹ̀ sí rógbò yẹn báyìí, àní bẹ̀rẹ̀ sí gbàgbéga yẹn báyìí, àní bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú rere báyìí, gbogbo agbára tó fi ní orúkọ Jésù Kristi. Àjùlọ abá sì fún ọ̀dà ayé bàbá ti bẹ̀ ní ọ̀run ṣe. Àní wọ́ọ̀dù 2025 lọ, àní orúkọ Jésù, asúrè sún ayé àbùkù ayé bàbá sá. Ẹ̀yà tó fi dí àṣà àtagbára mú ẹ̀ bàbá súrè sún ayé bàbá tó fi ọ̀rọ̀. Ọ̀yá, àní wọ́n ti wọ́n 2025, àní kó pè láti àkókò lọ sẹ́, àní láti mọ ṣe rere, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ fún láti àkókò lọ, àní ògo yẹn kọ́ bẹ̀rẹ̀ fún láti àkókò láti mọ rí wọn lọ, àní láti mọ pẹ̀lú agbára ní òṣèré nínú àṣẹ láti mọ bàbá. Ẹ̀yà ní orúkọ Jésù, súrè sún ayé mi, sọ̀rọ̀ àtagbára sún ayé mi, ẹ̀yà súrè sún ayé mi, sọ̀rọ̀ àtagbára sún ayé mi, ẹ̀yà súrè sún ayé, sọ̀rọ̀ àtagbára sún ayé mi, kí gbogbo ayé kó sì mọ jẹ́ ìṣẹ̀lẹ̀ orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, àní ní àṣẹ rẹ, èmi wọnú 2025 lọ láti lọ ṣe rere, láti lọ rógolo. Jẹ́ àtìlẹ́yìn fún mi ní gbogbo ọ̀nà, jẹ́ agbára fún mi ní gbogbo ọ̀nà, tó pé láì ṣe rẹ èmi kò lè ṣe ohunkóhun kan. Ó wá yí ohun padà. Gbọ́ 2025. Àṣẹ ni kì í ṣàbà. Èmi ń bọ̀ wá sínú rẹ láti wá ṣe rere, láti wá rógolo. Gbogbo tí ń ṣe ìdíwọ́ àti ìdènà, ó yá gbiná dànù. Gbé wọn mì kúrò lójú ọ̀nà mi. Mo gba gbogbo tí ń ṣe ògo mi padà. Mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà. Mo gba gbogbo tí ń ṣe ìpín mi padà. Gbogbo ògo mi tí ń ṣe ògo àwọn ìran ìgbàanì tó yẹ kí wọ́n rí tí wọ́n rí lónìí, mo gba gbogbo ẹ̀ padà. 2025, mo ń bọ̀ wá sínú rẹ láti ṣe rere, láti rógolo. Gbogbo ìdíwọ́ ìdènà, ó yá gbé wọn mì kúrò lójú ọ̀nà mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ní agbára àti ní àṣẹ rẹ ni, àìní títóbi rẹ àti ní ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ni. Àní mi wọnú 2025 lọ, àní láti lọ ṣe rere, àní láti lọ rógolo, àti gbogbo agbára tó fi tọrọ kì í ṣe nípa agbára àtọgbà àti màá tó yẹ mi. Ní orúkọ Jésù, yà wá túbọ̀ jẹ́ agbára àti àtìlẹ́yìn fún tó pé láì sí rẹ, àní kò sí ohun tí èmi lè ṣe, àní kò sí tèmi jẹ́, èmi kò ní pàtàkì kankan. Èyí tí mo máa ń parí àṣẹ ní orúkọ Jésù, yà gbọ́ ìwọ 2025, àní mi bọ̀ wá sínú rẹ o, ti gbogbo agbára àti àṣẹ Ọlọ́run alààyè àti gbogbo ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi láti ṣe rere nínú rẹ, àní láti rógolo nínú rẹ, mo láti ṣe rere nínú rẹ, àní láti rógolo rẹ, láti gbé gbogbo rere ayọ̀ tó ga tó lógo jùlọ ṣe nínú rẹ ṣe, àní láti tayọ ní rere gbogbo bá dá ní orúkọ Jésù Kristi. Ó yá, gbogbo tó lè jẹ́ ìdíwọ́ àti ìdènà pátá gbogbo, àní ní orúkọ Jésù, yá gbé wọn báyìí, ó yá bẹ̀rẹ̀ sí gbé wọn mi kúrò lójú ọ̀nà mi, ó yá bẹ̀rẹ̀ sí gbé wọn mi kúrò lójú ọ̀nà mi. Ó yá, gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, àní gbogbo tí ń ṣe ire mi, àní gbogbo tí ń ṣe ògo àwọn àti àwọn ogún mi, mo gba gbogbo padà ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé. Àní mo gba gbogbo padà ní ọ̀tún ní orúkọ Jésù Kristi. Àní mo gbé padà, mo gba gbogbo padà láì kù síbi kankan ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé. Àní mo gbé padà, mo gba gbogbo padà ní orúkọ Jésù láì kù síbi kankan ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé. Àdàtà orúkọ Jésù Kristi. Ó yá, àní gbogbo tó lè bá jẹ́ ìdíwọ́ àti ìdènà àti àtakò, ó yá, ẹ̀gbiná dà ní orúkọ Jésù Kristi. Mo ní ẹ̀gbiná dà ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, kì í ṣe nípa ọgbọ́n àti ìmọ̀ àti àtagbára mi ṣe. Mo ní pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, 2025, àní mò ń bọ̀ wá sínú rẹ̀, àní láti ṣe rere, àní láti rógolo, láti gbẹ̀rẹ̀ ní rere, àní láti mọ dára rere ayọ̀ tó ga tó lógo jùlọ, láti mọ pọ̀ ní ìbùkún àti ògo tó ga jùlọ, àní láti mọ pọ̀ ní àṣírí tó ga jùlọ, àní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà, àní gbogbo ìdíwọ́ ìjẹ̀rẹ̀ abẹ̀rẹ̀ sí gbé wọn mi kúrò lójú ọ̀nà mi, àní gbogbo ìdíwọ́ ìjẹ̀rẹ̀ abẹ̀rẹ̀ sí gbé wọn mi kúrò lójú ọ̀nà mi, gbogbo ìdíwọ́ ìjẹ̀rẹ̀ abẹ̀rẹ̀ sí gbé wọn mi kúrò lójú ọ̀nà mi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi 2025. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi. Èmi ń jáde nínú 2024, mò ń wọnú 2025 lọ láti lọ ṣe rere, láti lọ rógolo. Gbogbo rere tẹ́ni kété rí gbéṣe láti ìjọ láti lọ mọ rí wọn gbéṣe. So fún ìdí èyí, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tíṣe ayọ̀ mi fún mi.
Kí ni àwọn ẹ̀tọ́ mi tí ó yẹ kó tẹ̀ mí lọ́wọ́ nínú ọdún yìí tí ó tẹ̀ mí lọ́wọ́? Ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ tẹ̀lé tẹ̀lé lákòóṣì mi kankan. Ohun gbogbo tí mo ní láti fi sọdún ayọ̀, ọdún dùnnú láì mú ìyàkọ́ra ni, ọ̀yá, ní orúkọ Jésù Kristi mo pa ní àṣẹ. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Ní àìtó àní ní àìsẹ́kù náà ní akọ́wọ́n dà sílẹ̀. Ògo ayé mi wá kó túbọ̀ búyọ bó ṣe búyọ lọ. Ògo iṣẹ́ ìránṣẹ́ mi wá kó túbọ̀ búyọ bó ṣe búyọ, kó túbọ̀ ràn bó ṣe ràn lọ. Ohun rere ayọ̀ kó túbọ̀ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Láti bí wo ọ̀yá kiri kó túbọ̀ wọlé tó bá bó tó mi wá lọ. 2025 yẹn, ọ̀yá kí tó wá ní ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ ju ìfojúsùn àti ìrètí mi lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run tẹ̀ ti gbé yín kalẹ̀. Ọlọ́run bàbá ọmọ mi mọ́, àní kì í ṣe fún kàmí yìí kò sí pé fún àní torí tèmi ni. Àní láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múra ètò mi, láti mọ múra ètò mi lọ́wọ́ nígbà gbogbo. Ìjẹ́ mo pa àṣẹ ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ mi, ọ̀yá ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún báyìí. Àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún báyìí. Àní èmi ń jáde nínú 2024, àní mò ń wọnú 2025 lọ pẹ̀lú àṣẹ àti oore ọ̀fẹ́ àtàgbára Ọlọ́run alààyè. Àní láti lọ rógo lò, àní láti lọ ṣe rere, láti mọ gbó rere ṣe, àní láti mọ tayọ, àní láti mọ gbogbo láti gbogbo ohun tó yẹ kó ṣe fún láti yóò ṣe, àní láti mọ gbogbo wọn ṣe, láti mọ gbogbo wọn ṣe. Ìdí mo pàṣẹ ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́yìn. Àní gbogbo ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún gbogbo tí ń ṣe ìpè mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́, gbogbo tí ń ṣe ẹ̀mí, àní gbogbo tí ń ṣe àní ohun rere mi pátá, àní nínú 2024 tí yóò tẹ̀ mí lọ́wọ́, ẹ̀bẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí, ẹ̀bẹ̀ sí gba gbogbo ẹjọ́ fún mi, ẹ̀bẹ̀ kó wọn lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ sí gba gbogbo ẹjọ́ fún mi, ẹ̀bẹ̀ kó wọn lé mi lọ́wọ́. Àní gbogbo wọn gbọ́dọ̀ bá mi wọnú 2025, àní kí tí mo ní, àní ẹ̀bẹ̀ kó wọn lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ sí gba gbogbo ẹjọ́ fún mi, ẹ̀bẹ̀ gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe, gbogbo tí ń ṣe eré ayé mi sẹ́, ẹ̀bẹ̀ gbàjọ fún ẹ̀bẹ̀ kó wọn lé mi lọ́wọ́ báyìí. Ó yá, ògo ayé mi sọ̀rọ̀ ṣoṣo jọba, àkótó fún bó ṣe fún ọ lọ, àní bó ṣe àkótó kún fún ògo àbó ṣe kún fún ọ lọ, àní kótó kún fún tóbi àti láti rà ní bó ṣe kún fún tóbi àti láti wà lọ́wọ́ lọ. Àní orúkọ Jésù, ẹ̀rí àìmí kó tó àlókò bó ṣe ga lọ, ògo ayé mi kó tó mọ̀ ràn, kó tó mọ̀ yọ, kó tó mọ̀ gbèrè ní ọ̀tún jọ pẹ̀lú ògo tó ga tuntun lójoojúmọ́ nígbà tí wà lọ. Ó yá, àní ohun gbogbo ṣe tẹ̀mí, kó tó mọ̀ kún fún ògo àbó ṣe kún lọ. Mo pàṣẹ, mo dábàá ní orúkọ ẹ̀kú bó ṣe tó àti wíwá ohun gbogbo àì tí mo ní láti fi sọdún, láti fi sọdún tuntun, àì láti fi ayọ̀ tó ga tuntun ní orúkọ Jésù Kristi. Ó yá, àní ẹ̀bẹ̀ tí yóò dára fún báyìí, ẹ̀bẹ̀ kan àní tó àìsàn kan ẹ̀bẹ̀ kan lé báyìí ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kan lé báyìí, àní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kan lé báyìí, àní bẹ́ẹ̀ bí sọ́wọ́ 2025 láti lọ ṣe, láti ológo, láti mọ gbẹ̀rún ológo pẹ̀lú àṣẹ agbára Ọlọ́run aláyé. Ó yá, gbogbo ojúṣe ààyè tó gbogbo ẹ̀ka ẹ̀bẹ̀ sí kan lé báyìí, ẹ̀bẹ̀ kan wà fún báyìí, ẹ̀bẹ̀ sí gba gbogbo ẹ̀jọ́ fún yàrá tí mo kó lé mi lọ́wọ́. Àní àyè ojúṣe yìí ni èyí ni mo pa ní àṣẹ tó gbọ́dọ̀ sẹ́ gbé kalẹ̀ fún èyí. Ó yá, lókùn sẹ́ gbé gbogbo ọjọ́ láti mọ kó lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ gbogbo ọjọ́ láti mọ kó lé mi lọ́wọ́. Orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbiná dànù, ẹ ṣòfò dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, kọ̀ọ̀kan mi. Èmi wọnú 2025 lọ. Mò ń jáde ní 2024. 2025 tí mò ń wọ̀ lọ kì í ṣe fún nǹkan méjì, láti lọ ṣe rere, láti lọ rógo tó ga jùlọ lò, láti lọ mọ gbé ohun àrà rere àti tó lógo jùlọ ṣe ni, láti mọ gbinlẹ̀ nínú ìbùkún àti àṣeyọrí tó ga jùlọ ni. So, ẹ̀yin wo lẹ à ń pè ní ìdíwọ́, ìdènà àti agbára òkùnkùn àti ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn Sátánì àtàrí kérékéré, ẹ̀yin lẹ mọ̀. Gbogbo ibi yòówù kó wù kẹ́ wà, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi àti gbogbo àbíjọ lẹ́nu fún ayé mi àbí iṣẹ́ ìránṣẹ́ àbí sójú ọjọ́ mi àbí ohunkóhun kan tí ṣe tèmi. Èmi ò dábàá o, àṣẹ ni, ẹ run dànù. Nítorí pé kí ni? A ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi, ẹnikẹ́ni ò gbọdọ̀ yọ mí lẹ́nu àbí ní mi lára mọ́ àbí ohunkóhun kan ṣe tèmi. A ti kọ́ nípa tèmi wípé kí ni? Àwọn tí ń bá mi jà, àwọn tí ń yọ mí lẹ́nu, kí wọ́n wá ká jọ fojú rejú. A kọ́ wípé gbogbo wọn, gbogbo yín ẹ dògbó bí ẹ̀wù, kòkòrò ó sì jẹ yín run. So àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín pátápátá gbogbo, ẹ dògbó bí ẹ̀wù báyìí, ẹ bẹ̀rẹ̀ sí jẹ ohun jíjẹ run fún gbogbo tí ń ṣe kòkòrò. Àṣẹ ni, kì í ṣàbà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi pàṣẹ ni, mi ò dábàá. Àní bẹ́ẹ̀ mi ṣe ń jáde ní 2024, àní tí mo wọ ní 2025 lọ, àní èmi wọ ní 2025 lọ láti lọ ṣe rere, èmi wọ ní 2025 lọ láti lọ rógo lónìí, àní pẹ̀lú àṣẹ àtagbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, èyí wà bí jẹ̀dá bí àtàkùn kan kò ṣe fún mi mọ́. Ẹ̀yà gbogbo ẹja pa ní ìyọnu, àní gbogbo ẹja pa ní ìnilára, gbogbo ẹja pa ní àtakò, gbogbo ẹja pa ní àwòdàdúró àbòlùyọ láàánú ìpẹ́ lójú. Mo pàṣẹ, mi ò dábàá ní orúkọ Jésù, ẹ ṣòfò dànù, àní ẹ run dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹ run dànù, àní ẹ di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Bọ́dí ẹ ṣòfò dànù, ẹ run dànù, àní ẹ di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ ní Orúkọ Jésù, àti ẹ̀yin àti ilé àtọ̀rọ̀ ti gbogbo agbára yẹn, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ìyọlẹ́nu, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ìnara, àìní orúkọ Jésù fàyà àbí fún iṣẹ́ mi àbí fún ogun ṣiṣẹ́ mi àbí fún iṣẹ́ mi, mo ní ẹ parun, ẹ ṣòfò dànù, nítorí pé kí ni àìní èmi ò ṣe jùlọ, èmi ò ṣe jùlọ, èmi ò sì nára mọ́, àti kọ́ nípa tí ẹnikẹ́ni tó gbọdọ̀ yọmí lábí ní mi lára mọ́. Ìdí náà sọ wípé àwọn wo ní bá mi, àwọn yọmí lára, kí wọ́n wá kájọ fojú rojú gbogbo yín pátá, àní ẹ̀dógbó bí ẹ̀wù, àní kòkòrò sì jẹ́ rọ ìjẹ́ tó bá rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù, mo fìdí rẹ̀ mọ́ pé àní òtún àti òdodo lé àní ló ti fìdí rẹ̀ múlẹ̀ ní ìwé mímọ́. Ó yá, àní gbogbo yín tẹ́ pẹ́ ní kàní ayọ̀ náà ní àfọwọ́jà ní ayé mi sẹ́, ó yá, ẹ̀dógbó bí ẹ̀wù báyìí, ó yá, ẹ̀jẹ̀ jíjẹrun, ẹ̀dógbó bí ẹ̀wù báyìí, àní ẹ̀jẹrun jíjẹrun fún kó àwọn kòkòrò, àní ẹ̀dógbó jíjẹrun kó pátápátá fún àwọn kòkòrò, nítorí pé kéde àní èmi ò ṣe dágbé, èmi ò ṣe jùlọ mọ́. Èmi wọnú 2025 lọ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run aláyé. Àní èmi ó jáde nínú 2024 pẹ̀lú agbára àtàṣe Ọlọ́run aláyé, àní pẹ̀lú ògo, pẹ̀lú ìbùkún, pẹ̀lú àtọ́ga. Bẹ́ẹ̀ ni mi ò ṣe rere nínú 2025 yẹn, mo lọ rógò ní 2025, àní oríire tó ga tó bọ̀ ní òrìṣẹ́ ṣe, àní mo lọ gbéṣe nínú rẹ̀ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run àyè, kò sí ìlú àjìnà kankan. Mo ṣe pàṣẹ ní orúkọ Jésù, ya ẹrú dànù, àní ẹṣù dànù, ẹrú dànù, ẹṣù ẹni yóò kó òkú yẹbi yóò kó òkú lọ, ẹrú dànù, ẹṣù gbogbo tẹ́ pẹ́ ní ayọ̀ lọ́nà ànínára pé dáadáa takò àbí òjò àbí dandan, àní ẹrú dànù tí àtẹ pàtàkì pé ẹjọ́ gbogbo ẹ̀wẹ̀ jíjẹrun fún gbogbo àwọn ẹ̀jẹ̀ àjẹ jíjẹrun àti fún gbogbo ṣíṣe kòkòrò ní orúkọ Jésù, àṣẹ nínú orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, fún àjùlọ àti tóbi rẹ lórí ayé mi. Ìtẹ́ pé ìwọ dára nínú ayé mi, ìwọ tún súre sún ayé mi ní ọ̀tún, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo orin àjọṣe yìí, ìtẹ́ pé èmi ò ṣeré nínú rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, gbogbo tí ń ṣe ìpín ẹ̀tọ́ ayé mi yóò jẹ́ tèmi nínú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa ó ṣé, Ọlọ́run ó ṣé, ẹ̀mí mo ṣé, atóbi jùlọ ó ṣé, olóore ọ̀fẹ́ ó ṣé, èmi àní ìmọ̀ bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn mi, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn mi, aláàánú mi gba ọpẹ́ àti ìyìn mi, àtìlẹ́yìn mi gba ọpẹ́ àti ìyìn mi, ìwọ tó ń jẹ́ èmi àní ìmọ̀ bẹ̀rù mẹ́ta lọ́kan gba gbogbo ògo. Olúwa, àìmọ̀mọ̀ sọ wípé ó ṣe torí pé àìníwọ̀ dábìlì àìwọ̀ gbọ́ tèmi, ìrìn àjò ṣẹ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo tó fi ń jẹ́ èmi mọ̀ṣẹ̀ bẹ̀rù nù, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ ni, àní yóò pè mí fún rere, màá jẹ́rìí nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀, màá ṣe rere nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ohun tí gbogbo tí ń jẹ́ ire àní tó àìṣọ́kà ní àkùnrin ṣe, àní yóò jẹ́ tèmi nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àní tó àìṣọ́kà ní àkùnrin ṣe, èmi ó kó rẹ̀ ayọ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Ògo ni forúkọ rẹ̀, ìyìn ni forúkọ rẹ̀, ògo ni forúkọ rẹ̀, ìyìn ni forúkọ rẹ̀. Mo yìn ọ́ o, Olúwa, àní fún èyí tó kù tó 2024 fi kọjá lọ ni, pẹ̀lú tó pé àní ìwọ yóò bùkún mi lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti àṣẹ rẹ̀ sẹ́, àní sẹ́ èmi ó wọ ọdún 2025 lọ, àní èmi ó ṣòro nínú rẹ̀, màá rógòrò nínú rẹ̀, màá gbẹ̀rẹ̀ lóore nínú rẹ̀, àní gbogbo tí ń jẹ́ ire àní yóò jẹ́ tèmi nínú rẹ̀ sẹ́, àní pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú àtàlàfíà, àgbà ìmúni àìkádá pẹ̀lú àtàlàfíà tẹ̀mí gígùn. Bẹ́ẹ̀ ni àní èmi ó mọ̀ pọ̀ sí ní ìbùkún náà láti wá àtàgbára rẹ̀, àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ̀ yóò mi ó sì mọ nígbà gbogbo. Bẹ́ẹ̀ láti àkókò yìí lọ, àní orúkọ Jésù, ìkórè àyè tó ga jù lọ bẹ́ẹ̀ jẹ́ tèmi. Ògo ní forúkọ rẹ̀, ìyìn ní forúkọ rẹ̀. Èyí bó sì tẹnu wá síwájú àjọ àmọ́ gba ògo lọ, àìsíwájú àjọ yóò máa gba ògo lọ, àìsíwájú àjọ máa gba ògo lọ, àtúbọ̀ jẹ́ agbára síwájú àṣíwájú ṣe, àtúbọ̀ fi tóbi rẹ̀ síwájú àṣíwájú jẹ́ gbogbo ògo tó mọ̀ jẹ́ síwájú àṣíwájú. Ògo ní forúkọ tí wọ́n ti gbàdúrà. Ọ̀rọ̀ agbára àyè náà máa tàṣẹ látúbọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, tí o bẹ̀ látúbọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, látúbọ̀ fún aláìní bó ṣe fi hàn, látúbọ̀ yẹn arógo bó ṣe ní arógo, látúbọ̀ gbógun rẹ̀ bó ti gbógun, àní fún àwọn àtàwọn níbi àtàwọn tí wọ́n gbọ́ wa, látúbọ̀ súre sún ayé nìkan bó ṣe, látúbọ̀ bùkún ẹnìkan ọwọ́ ọ̀tún agbára, látúbọ̀ nìjáde, látúbọ̀ fa ara hàn, látúbọ̀ fi tóbi rẹ̀ hàn, látúbọ̀ súre, látúbọ̀ bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ẹnì kọ̀ọ̀kan wa, kátúbọ̀ ní ẹ̀rọ tó ga tó ju bẹ́ẹ̀ sí ní ẹnì kọ̀ọ̀kan lọ, níbi kíbi tí ẹnì kọ̀ọ̀kan wa lè wà, Olúwa, kátúbọ̀ ní ẹ̀rọ tó ga tó àtàwọn tí wọ́n àti tí wọ́n wà. Ògo ní forúkọ gbọ́ ti ṣe yìí ní forúkọ rẹ̀ fún àgbà àti ẹ̀mọ́ tí wọ́n sọ̀kalẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni fún wa lókè ọ̀run fún títóbi àtàgbára lórí ayé mi, lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín ní orúkọ Jésù Kristi. Ìyìn ògo náà yóò tún mọ̀ jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. Orí ọ̀rọ̀ wa sọ fún wa wípé kí ni 2025, mò ń bọ̀ wá sínú rẹ láti ṣe rere, láti rógo lò, àní láti mọ̀ pọ̀ ní ohun rere pátápátá. Gbogbo tí ń ṣe ìdíwọ́ ti dènà, palẹ̀ wọn mọ́ kúrò lójú ọ̀nà mi, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga. So òótọ́ ni, gbọ́, fi ìgboyà àti ìgbàgbọ́ tó ga fi sọ̀rọ̀ sínú ayé rẹ, dúró lórí ọ̀rọ̀ yìí. Ó sì rí wípé kí ni láti àkókò yìí lọ, ìṣe rere ti bẹ̀rẹ̀ nìyẹn, nítorí pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀ báyẹn fún ìrìn àjò 2025. Kò sí àní-àní kankan níbẹ̀. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí jẹ́rìí wà láàyè rẹ̀ láti gbogbo tó ń bá ọ. Ìwọ ọwọ́ rẹ ló kù sí nísìn láti má ti kúrò nínú ìfẹ́ Ọlọ́run, nítorí pé ó ní yóò sì ṣe bí ìwọ bá kíyèsí láti ṣe gẹ́gẹ́ bí ohun tí mo pa ṣe. Kí ni àwọn nǹkan tọ́lọ́run fẹ́ kó ṣe? Ohun tó yẹ kó mọ̀ nísìn nìyẹn. Ohun tó bá ti ń ṣe lè ń gbọ́, ìyókù yẹn ìrọ̀rùn ló bá dé. 2025 yẹn, mo bí yàrá yóò tó ẹni tó bá ní kọ́ mọ́ ṣeré kọ́ mọ́ lógo, ẹni tó bá ní kí mọ́ ṣeré kí mọ́ rogo lò, ẹni tó bá ní kí gbogbo ara rere, ìran rere rẹ ti tèmi kọ́ mọ́ wá sí ìmúṣẹ, á di ohun gbègbìn lójijì láì rotì. Omi yóò nù pátápátá tí wọ́n wá tí wọ́n ní rí. Àṣẹ ni kì í ṣàbà, nítorí pé kí ni Ọlọ́run sọ̀rọ̀, Ó fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ. Òun ló sọ, ènìyàn kan ló sọ pé ìbùkún ni fún ọ, wípé gbogbo ọ̀rọ̀ wọ̀nyí, ìlérí wọ̀nyí yóò ṣe mọ́ lára. So Ọlọ́run tó sọ̀rọ̀ yẹn kò mọ, kì í ṣe dídìrín ọmọ tó sọ, olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀. So fi ọkàn balẹ̀ títí ẹni láti mọ kí ni ìfẹ́ Ọlọ́run, láti mọ dó nínú ìfẹ́ rẹ̀ àti láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Agbára àti mọ dó nínú ìfẹ́ Ọlọ́run gbowó èmi àti ẹni orúkọ ti Jésù Kristi. Ẹ̀mọ́ yẹn ká gbàgbé ọjọ́ 2 tó parí oṣù, sọ mọ̀ pé òun náà ní ọjọ́ 2 tó parí ọdún báyìí. So múra láti yin Ọlọ́run lógo yẹn bẹ́ni tí ò ní yìn mọ́. Ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù tuntun ètí ń bọ̀, sọ mọ̀ pé òun náà ní ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ ọdún tuntun náà tí ṣe 2025. Múra láti yin Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ wọ̀nyí dáradára. So láti ṣe bẹ̀rẹ̀ sí gbáradì, bẹ̀rẹ̀ sí múra sílẹ̀, bẹ̀rẹ̀ sí dárayálẹ̀ kó tó dijọ́ yẹn. Ntọ́ bá lè mọ̀, tọ́ bá lè fi yin Ọlọ́run, ijó ni, àtẹ́wọ́ ni, ẹ̀yà lọ bẹ̀rẹ̀ sí kọ́ láti sísìn lọ láti fi yin Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ wọ̀nyí ìtakàsílẹ̀, ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù ọdún tuntun àti oṣù tí a 24 ìtafẹ́ kù nínú rẹ̀ yìí. So nítorí pé kí ni ọ̀tọ̀ láti mọ ìyìn àti láti mọ ìgbéga, òun ni ọba àwọn ọba, ológo tó ní gbogbo ògo àti ìyìn. So ẹ jẹ́ a kó palẹ̀mọ́ fún èyí. Bó ti tún kó wa pé a kú ọdún, a sì tún kó palẹ̀mọ́ ọdún, nítorí pé ọdún ti bẹ̀rẹ̀ nípa Christmas carol èyí tí a ṣe ní àná nínú ìjọsìn. Bẹ́ẹ̀ ni àkókò àìsùn ìbí Jésù Kristi àti ọjọ́ ìbí Jésù Kristi ìtàtúnṣe ayọ̀ tó fẹ́ láti ṣàwọn ọdún wọ̀nyí. Bẹ́ẹ̀ ni ó tún kó àjọyọ̀ ìparí ọdún wípé àlà ọdún já àti àjọyọ̀ ọdún tuntun wípé àtúnwọ̀nà ọdún tuntun. Ká kó tó wá ka àwọn èmi ní ìdúpẹ́ ọdún. Gbogbo àwọn ọdún wọ̀nyí, gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wá ní láti fi sọ àwọn ọdún wọ̀nyí, Ọlọ́run nínú àánú àti òfin sọ́gà jọ ànító àníṣẹ́kọ̀ àníàkóso yóò pèsè tí kálukú wa fún ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀ bọ́lọ̀ ṣe ń gbéra tí ń bùkún ẹ̀ tí ń dán láre ní gbogbo ọ̀nà yìí, ohun kan bẹ tó ṣe pàtàkì jùlọ, òun náà ní ìjọba Ọlọ́run, ìpadàbọ̀ Jésù Kristi. Wo kíyèsára, má ṣe jẹ́ kó ohunkóhun kan kó mú ọ kúrò lójú ọ̀nà tó Ọlọ́run láti lè ṣe ìjọba ọ̀run nù. Jẹ́ kí ìjọba ọ̀run kó jẹ́ ológun ju ohun gbogbo lọ. So gbogbo nǹkan tó bá ń ṣe, máa ṣọ́ra gidi gan kí Sátánì kó má bàa rápálá wọlé sọ lára láti mú ọ ṣubú lójú ọ̀nà tó Ọlọ́run, ìtí ó sọ ọ́ di ẹni tí yóò jẹ́ ẹni ìtanù ní ìkẹyìn. Ní orúkọ Jésù, èmi àti ẹ, a kò ní jẹ́ ẹni ìtanù níwájú Ọlọ́run. Ìjọba ọ̀run, a jọ fi ibẹ̀ ṣeré, a jọ pàdé níbẹ̀ pẹ̀lú ayọ̀ tó ga, táṣìjọba jùmọ̀ yìn Ọlọ́run lógo níbẹ̀. Ohun mìíràn tó ti pa tí mo fẹ́ pè wá ṣàkíyèsí, ìwọ tó ti gba Kristi ní Olúwa tó gbàlà rẹ, gbà, gbà, ó ṣe pàtàkì sínú ayé rẹ. Òun nìkan lọ́nà òtítọ́ àti ìyè. 2025 là ń wọ̀ lọ yìí, à ń jáde ní 2024. Wo, jẹ́ kí ìtàn ayé rẹ kó gba ìyípadà ọ̀tun nípa gbígba Kristi sínú Olúwa àti olùgbàlà rẹ. Ìgbé ayé àtijọ́ ni wo dà wọ́n nù, mú ìgbé ayé, mú ìrìn àjò tuntun àti ìgbé ayé ọ̀tun wọ̀ nínú ìrìn àjò 2025 tá à ń wọ̀ lọ yìí. Bí a ti ń ṣe léyìí, ó ti dára fún ọ, ó ti dára fún mi, ó ti dára fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi ayérayé. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́. Ìwọ lọlọ́run òdodo, òdodo. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi. Ọba àwọn ọba o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo, bàbá àgbà. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi. Ní orúkọ ti Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, apanupọ̀ gbogbo wa pátápátá. Àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún dídára rẹ sí wa, fún títóbi rẹ láyé wa, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún ògo ọlá àti ìwà inú ẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí àtúnsọ wípé o ṣe nítorí pé ọdún ayọ̀ ni wọ́n mú wa ṣe. Ohun gbogbo táṣì fọdún wọ́n sì pèsè fún wa ní àtúntò àìṣẹ́kù ẹnì kọ̀ọ̀kan adébí kí gbogbo tá a wà lágbàáyé, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ inú ayé wa. Bá a ṣe ń tẹ̀síwájú nínú àjọ, à ń tẹ̀síwájú nínú ògo 2025, à ń wọnú rẹ̀ lọ pẹ̀lú ògo tó ga. Nínú rẹ̀, á ṣe rere lọ́pọ̀lọpọ̀. Nínú rẹ̀, á rógo lọ́pọ̀lọpọ̀. Nínú rẹ̀, àṣírí tó ga tó lè gbé tó lè wọ̀ yóò jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀. Ilẹ̀kùn rere yóò ṣí fún wa nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Gbogbo ohun tó lè jẹ́ ìdíwọ́ ìdènà pátá gbogbo àní 2025, ó gbé wọn mì kúrò lójú ẹnì kọ̀ọ̀kan wa pátá. Bẹ́ẹ̀ ni èrè wa ó bẹ̀rẹ̀ ní àtàkùn rẹ̀ lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ pátá. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa rárá àtọ̀. Àní ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ pàápàá. Àní orúkọ Jésù, àánú àti oore ọ̀fẹ́ láti lè fi ìjọba ọ̀run ṣeré, ó yá, a bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa, Jésù yọ̀ǹda rẹ̀ fún wa, Ẹ̀mí Mímọ́ yọ̀ǹda rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Ètò tó wá dàbí rẹ̀, gbogbo ohun tí ẹnì kọ̀ọ̀kan wà láti fi sọdún nínú ayọ̀ àtàlàáfíà, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa pátá. Ní àyè tó àìṣẹ́kù àní àkùnwọ́dà sílẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, ògo fàlùkì ọ̀run.
Amen. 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 Amen.